Handled by the enemy.
Agbára tí máa ń ṣe tí máa ń ta yọ.
A powerful hand that is always
Agbára tí máa ń borí tí máa ń lékè àwọn ọ̀tá.
A power that go across the enemy.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ ró mi lágbára.
God, come and empower me.
Ẹ wọ̀ mí lágbára bí agbádá.
God, empower me this morning with your mighty power.
Ẹ wọ̀ mí ní agbára bí ẹ̀wù.
God, I need your power this morning.
Ẹ gbé agbára yín sínú mi.
Put your mighty power in me this morning.
Mo fẹ́ ṣàṣeyọrí.
I want to have a breakthrough.
Mo fẹ́ làlùyọ.
I want to have a breakthrough this morning, Lord.
Mo nílò agbára yín.
I need your power this morning.
Ẹ fagbára yín bá mi ṣe.
Put your power in me, O Lord.
Ẹ fagbára mi agbára yín tẹ̀ mí síwájú.
Let your power come upon me this morning, Lord.
Ẹ fagbára yín ṣe tèmi.
Use your power to do a wonderful thing.
Ẹ fagbára yín bẹ̀ ọmọ mi wò, bẹ̀ aya mi wò, bẹ̀ iṣẹ́ mi wò.
Use your power to lift up all my family, my son, my children.
Lánàá kó gbàdúrà.
Open your eyes and pray.
Agbára tó fi lọ́dún ìjà.
A power that will escape through this year.
O nílò rẹ̀.
You need a power to escape through this year.
Agbára tó fi borí ogun ní oṣù.
A power that will conquer the battle.
Agbára tó fi làlùyọ ní oṣù.
A power that will make you have a breakthrough.
Bàbá, ẹ ró mi ní agbára yín.
A power that I need your power this morning.
Ẹ fi agbára yín wọ̀ mí.
Empower me, O Lord.
Ẹ fún Èlíjà lágbára.
You gave Elijah a mighty power.
Èlíjà fún Èlíṣà nílọ́po méjì.
And he gave it to Elisha the double fold.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ró mi lágbára.
God, empower me with your power.
Agbára àlùyọ.
I need a power for a breakthrough.
Agbára gígòkè.
A power that lifted.
Agbára tí ń fi tayọ.
A power that make you have a breakthrough.
Nínú tí mò ń ṣe tí ń fi tayọ.
In everything I do in life, I have a breakthrough.
Agbára mímọ̀ ṣe.
A power that give me breakthrough.
Agbára tí mo ń gbá lànà wá bá ní.
A power that have the destiny helper.
Agbára tí mo ń rán lóore wá.
A power that bring help.
Agbára tí mo ń ṣàánú fún ni.
A power that helps someone in life.
Ẹ gbé wọ̀ mí láàárọ̀ yìí.
Empower me this morning.
Ẹ gbé wọ ọmọ mi láàárọ̀ yìí.
Put it on me, O Lord.
Ẹ gbé wọlé mi láàárọ̀ yìí.
Put it in my house.
Ẹ gbé wọ ibi iṣẹ́ mi.
Let it come upon me this morning.
Ẹ gbé wọ àìní mi.
Let it come on my life.
Agbára Ọlọ́run.
Power of God.
Agbára Ọlọ́run.
Power of God.
Tó ju tọ̀tá lọ.
That is more than the enemy.
Tó ju tèṣù lọ.
That is more than the devil.
Tó ju tàjẹ́ lọ.
That is more than the witches.
Tó ju tóṣó lọ.
That is more than the wizard.
Ẹ gbé agbára ńlá yín wọ̀ mí, Jésù.
God, let it come upon me this morning.
Ẹ gbé agbára yín wọ̀ mí, Jésù.
Let it come upon me this morning, Lord.
Ẹ gbé agbára ńlá yín wọ̀ mí, Jésù.
God, let your power come upon me, Jesus.
Agbára tí mo ń sọ̀rọ̀ tí mo ń rí bẹ́ẹ̀.
A power that speaks for someone.
Agbára tí mo ń lé rere tí ó bá.
A one that pursue good things and capture it.
Agbára tí mo ń tẹrí ọ̀tá bá.
A power that bow down the enemy's head.
Agbára tí mo ń fi ògo ọ̀tá ṣẹ̀sín.
A power that mess up the enemy's glory.
Tí ó mú ògo tiẹ̀ jáde.
And I bring forth my glory.
Agbára tí ó já àánú ọwọ́ ọmọ rẹ rí.
And what that will let the destiny good helper locate you.
Tí ó jọ wọ́ ọkọ rẹ rí.
And I will let your husband locate.
Tí ó jọ wá aya rẹ rí.
That will locate your husband and wife.
Agbára Ọlọ́run.
The power of God.
Ẹ bà lé mi.
Let it come upon me this morning.
Agbára Ọlọ́run.
The mighty power of God.
Ẹ bà lé mi.
Come upon me this morning.
Máa béèrè agbára náà.
Ask for the mighty power this morning.
O nílò agbára ìṣerere.
You need this power to break through.
Agbára ní jẹ́ àlàlùyọ.
You need the media and God, let it come upon me.
Agbára ní máa ń jẹ́ àdókè.
A God that make you go up.
Agbára Ọlọ́run o.
A mighty power of God.
Gbé mi débi ìran mi ò dé rí.
Oh, that will give you promotion.
Fà mí lọ síbi ìran mi ò dé rí fún rere.
Take me to where I've never been in life.
Níbi ayọ̀ tí ìran mi ò dé rí.
Where my glory has never been.
Níbi ìgbéga tí ìran mi ò dé rí.
Where my family has never been in life.
Agbára Ọlọ́run tó tayọ.
The mighty hand of the Lord that is more good than everything.
Ẹ fà mí lórí sókè.
Oh, let it lift me up.
Gbogbo àìsàn inú àgọ́ ara mi.
Everything that is in my body.
Agbára Ọlọ́run ya máa parun.
The mighty God, oh, yeah, destroy them now.
Ìjákulẹ̀ ayé mi.
All the bread in my life.
Agbára Ọlọ́run máa parun.
Are the might of God put them out.
Ìpọ́njú ayé mi.
All the problem in my life.
Agbára Ọlọ́run lé jáde.
The power of the Lord remove it.
Ìjákulẹ̀.
A failure.
Ipò ojú kan.
In on one stagnant.
Agbára Ọlọ́run lé jáde.
Power of God remove it from my life.
O lè gbàdúrà jù báyìí lọ.
You can pray more than this. Pray, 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 pray.
O lè lanu kó gbàdúrà jù báyìí lọ.
Open your mouth and pray.
Gbàgbára lónìí.
Let your power come upon me so that my heart can be released from the bondage of the enemy.
Káyé rẹ ó gba ìtúsílẹ̀. Káyé àwọn ọmọ rẹ ó gba ìtúsílẹ̀.
Let my life be released from the bondage of the enemy.
Agbára Ọlọ́run tú mi sílẹ̀.
The power of God release me from the bondage of enemy.
Lọ́wọ́ ìdè òkùnkùn tú mi sílẹ̀.
From the bondage of the enemy.
Lọ́wọ́ ìpọ́njú tú mi sílẹ̀.
From the weakness of the enemy.
Lọ́wọ́ àìní tú mi sílẹ̀.
From all this kind of problem in life.
Lọ́wọ́ àlákàlà tú mi sílẹ̀.
All the unwanted in my life.
Ẹ máa béèrè agbára yẹn.
Ask for that power this morning to be released from the enemy.
Agbára ìtúsílẹ̀ bà lé mi. Agbára ìtúsílẹ̀ bà lé mi.
Power that will release me from the enemy.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Let your power loose me from the enemy this morning.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Of every hand that is troubling my life, every delay, every reproach, every problem in my life. Let your power release me, loose me from them today in the mighty name of Jesus. Let me be loose from every bondage of the enemy. Release me from every bondage of enemy this morning, Lord.
Let your mighty hand, powerful hand, release me from the bondage of the enemy. Loose me, Lord, from the hand of the enemy, from the bondage of all enemy in my life. Remember your children. Remember your husband. Remember your wife. Remember your work. Remember everything about you. The Lord should loose you from the bondage of the whole enemy this morning. Every chain of the enemy be loose this morning.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run,
For our Father in heaven,
a dúpẹ́ nítorí pé o fẹ́ràn wa.
we thank you because you love us so much.
Ó dá wa sí ká bá yìn ọ́.
You bless us so that we can worship you this morning.
Ó dá wa sí
We are alive today
ká bá ṣèfẹ́ rẹ.
so that we can live your holy life.
Ó dá wa sí ká bá lè tọrọ lè bẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ.
We are alive today so that we can ask and ask from you.
Ọlọ́run, a ti dé láàárọ̀ yìí.
Father, we are here this morning.
A dúpẹ́ kó pa wá mọ́.
We thank you for your safety.
Ó mú arí ọjọ́ kìíní.
Allow us to see the first day,
Ó tún jẹ́ ọjọ́ ìṣẹ́gun
and it's a breakthrough day in the month of October.
ní oṣù kẹwàá. Àfògo fún yín, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà.
Father, we pray this morning.
Tá a bá rí ìjìkíjì,
If there's any storm, every battle,
ogunkógun, ìpèníjà kípèníjà nínú ayé àwọn tán wà níbí, mo pa á láṣẹ ni, mi ò dá lábàá.
every challenges, everyone here this morning, I pray, Lord,
Ó yá, jáde lórúkọ Jésù.
Loose in the mighty name of Jesus.
Ìjì àìsàn àtogun àìsàn, ìpọ́njú àti àìní, ìtẹ̀lóríba, ìrìnmọ́lẹ̀, gbogbo ẹ̀yin ẹ̀mí burúkú, ẹ jáde lórúkọ Jésù.
Every sickness and storm in your life, every failure in your life, bow down your head. What enemy has bowed down.
A fẹ́ ṣeré ní oṣù yìí.
We want to work play this morning.
A fẹ́ làlùyọ ní oṣù yìí.
We want to have a breakthrough this morning.
A fẹ́ tayọ ní oṣù yìí.
We need a breakthrough, Lord.
Ọlọ́run tí máa ń ṣe é.
God that do it.
Àwọn ọmọ rẹ rèé.
Your children are here.
Àlùyọ àti ìṣeré.
We need breakthrough this morning.
Ìgbéga àti ìlọsíwájú.
Lifting, connection and favor.
Ó yá, gbélé wọn lọ lórúkọ Jésù.
Give it to us in Jesus' name.
Ọlọ́run, láàárọ̀ yìí, la ayé wa kọjá.
This morning, Lord, pass through our life.
La iṣẹ́ wa kọjá.
Touch our hearts and work.
La ilẹ̀ wa kọjá.
Touch our land.
Fọwọ́ kàn wá.
Touch our lives.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, mighty pray.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti oṣù tuntun yìí.
I'm greeting us. I welcome us to the second, these hours of redemption.
Mo gbàdúrà pé ọwọ́ ìbùkún,
And I pray the mighty hand of the Lord,
iṣẹ́ agbára
mighty work,
yóò ṣe láyé wa lórúkọ Jésù.
will work in our life in Jesus' name.
Ó wà níbí láàárọ̀ yìí.
If you
Ó wá fún ìdí kan ni. Ìdí tó fi wá ní o fẹ́ làlùyọ. Èmi fúnra mi wà níbí. Mo fẹ́ làlùyọ. Ṣùgbọ́n mo gbàdúrà. N tó ń fẹ́, n tó ń wá, n tó fẹ́ kó ṣẹlẹ̀
What you pray for will happen.
yóò ṣẹlẹ̀ láyé ẹ lórúkọ Jésù.
Will happen in your life in Jesus' name.
Òní lọ́lùdé Nàìjíríà.
Today is our independence in this country.
Ọjọ́ tí wọ́n gbọ́ òmìnira.
Our Independence Day.
64 àbí?
30, 54, 64.
Ogún mẹ́ta àti mẹ́rin. Ṣùgbọ́n
But
mo fẹ́ kí o gbé ọkàn ẹ kúrò lára Nàìjíríà.
I don't want you to think about Nigeria anymore.
Nàìjíríà ò ní ṣòro.
The country doesn't have any problem.
Àwa èèyàn tó wà níbẹ̀ la ní ṣòro.
We people inside are the one who has this problem.
Orúkọ Nàìjíríà kọ́ ni wàhálà wà.
It is not Nigerian that has problem.
Àwọn èèyàn tí a dá síbẹ̀ ni wọ́n ní wàhálà.
It is people who are in Nigeria that are problems.
Ṣùgbọ́n láàárọ̀ yìí,
But this morning,
mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní orí kókó yìí.
I want to talk about this topic.
O nílò agbára kan tó tayọ.
You need a powerful power this morning.
O fẹ́ lò ó.
You want to use it.
Ó fẹ́ kó ṣiṣẹ́ fún ọ.
And He wants it to work for you.
Ìgbà tí a bá ń fẹ́ agbára lọ́dọ̀ Ọlọ́run,
When we need any power from God,
ó túmọ̀ pé a ti ṣaláì ní nǹkan kan.
that means we lack something.
Tí wọ́n bá ń gbàdúrà fún Nàìjíríà,
When they are praying for the country
kí Nàìjíríà ó di òmìnira,
to have an independence,
àwọn yẹn ń fàsìkò wọn ṣeré ni.
just wasting their time.
Àwọn tó wà ń bẹ̀ nìkan di òmìnira.
People that are there need independence.
Àwọn wo ni Nàìjíríà?
Who are the Nigerians?
Kí ni Nàìjíríà wà fún?
What is Nigeria meant for?
A ti gbọ́n jù ni.
We are too much, too clever.
A dẹ̀ kún fún ìdọ̀tí.
We are so dirty in everything.
Ni Ọlọ́run ṣe ń fún wa ní adarí tí ó nà wá pàṣán.
That is why we have some bad leaders.
Ó ti ṣẹlẹ̀ nínú ìwé àwọn ọba tẹ́yìn.
It has happened in the book of Acts.
Ìgbà tí wọ́n ní ẹni tá a fẹ́ afẹ́kẹ́ èèyàn fún wa.
King. And when they said the person we love, that's the person we want you to select for us.
Ẹni tán fẹ́ wọ́n yàn fún wọn.
They choose the person they like,
Ṣùgbọ́n ó pọ́n wọn lójú.
but put them in a problem.
Tá a bá yan Ọlọ́run lénìí,
If you accept God today and we put Jesus today,
tí a yan Jésù lénìí, ọ̀rọ̀ wa lè já sí ọpẹ́ àti ayọ̀.
everything can come to joy for us.
Àìmọye tí Nàìjíríà ò lè ṣe fún ọ.
There were a lot of things that the country cannot do for us.
Àìmọye tí Nàìjíríà ò lè ṣe fún mi.
There are a lot of things that this country cannot do for me.
Olórí orílẹ̀-èdè ò lè ṣe nǹkan kan fún mi.
Even the president cannot do anything for me.
Ṣùgbọ́n mo ní bàbá tó ju bàbá lọ, tó lè yanjú ọ̀rọ̀ mi.
But I have a father that is more than a father, that can settle my case.
Ṣùgbọ́n ó nílò agbára kan.
But you need a power this morning.
Oríṣiríṣi agbára ló wà ní ayé lẹ́nu.
We have so many powers.
Àwọn pásọ̀ ní agbára oríṣiríṣi.
So many pastors has different powers.
Agbára tí ò bára mu.
Different powers
Agbára tí kò yẹra wọn.
that doesn't understand each other.
Agbára tá a wá tìǹú Ọlọ́run.
But the one that is not in God, even the church member has different powers.
Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ìjọ náà ní oríṣiríṣi agbára. Kí ló dé tí wọ́n ní?
Why do we have it?
Wọ́n ń wá nǹkan kán bá rí nǹkan.
They are looking for something to get something.
Ṣùgbọ́n láàárọ̀ yìí, mo fẹ́ link yín mọ́ Ọlọ́run.
But this morning, I want to link you with God.
Mo fẹ́ fà yín lé Ọlọ́run lọ́wọ́.
I want to handle you to God.
Mo fẹ́ fi agbára Ọlọ́run hàn yín.
I want to show you the power of God.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ pé agbára kan wà tó yẹ kẹ́ ẹ ní,
I want to tell you about the power you need to have that you don't have.
tẹ́ ẹ̀ ní. Tá a bá ní, a ní lè débi kankan.
If you don't have it, we won't be able to get to anywhere.
A ní lè ṣàṣeyọrí.
We won't be able to have a breakthrough.
A ní lè gòkè.
We won't be able to climb up.
A ní lè jánà.
We won't be able to have it.
O nílò agbára.
You need that power this day.
Ẹ̀bùn kan ló a nílò báyìí.
You need one talent this morning.
N tá a nílò ní agbára.
What you need this morning is power.
Ẹ̀bùn wà lóòótọ́.
There is talent, but it's not working in some people's life.
Ṣùgbọ́n ẹ̀bùn ò ṣiṣẹ́ nínú ayé àwọn èèyàn mọ́. Ẹ̀bùn wà lóòótọ́.
We have so many talents, but they have turned into a glory dead.
Ṣùgbọ́n wọ́n ti sọ ẹ̀bùn di òkú. O nílò agbára kan.
You need a power this morning.
Jẹ́ kí n fi kíní kan hàn nínú ìwé àwọn ọba kejì.
Let me show you something in the book of Second King.
Inú ìwé àwọn ọba kejì.
The book of the Second King,
Jẹ́ ká wo orí ìkejì.
Verse chapter 2.
Ìwé ọba kejì orí ìkejì.
Second King chapter 2,
Jẹ́ ká wo ẹsẹ̀ ìkíní.
verse 1.
Ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkíní.
Second King chapter 2, verse 1.
Ó sì Ó sì ṣe nígbà tí Olúwa fẹ́ láti fi àjà gbé Èlíjà lọ sí òkè ọ̀run ní Èlíjà àti Èlíṣà kúrò ní Gágálì.
And it came to pass when the Lord would take up Elijah into heaven by whirlwind, that Elijah went with Elisha from Gilgal.
Èlíjà sì wí fún Èlíṣà pé, èmi ń bì ọ́, àsìkò ìgbóná, àsìkò ilé, àsìkò tí ó wà yìí, o nílò nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
This
Èmi ń bì ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ ẹnìkan tó fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀. O nílò nǹkan.
You need You need something to collect something from someone.
O fẹ́ gba nǹkan. Èmi ń bì ọ́, jókòó níhìn-ín tó o bá lè jókòó.
If you can sit down.
Nítorí Olúwa rán mi lọ sí Bẹ́tẹ́lì. Èlíṣà sì wí fún un pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sì sọ̀kalẹ̀ lọ sí Bẹ́tẹ́lì.
And Elijah said unto Elisha, "Tarry here, I pray thee, for the Lord hath sent me to Bethel." And Elisha said unto him, "As the Lord liveth, and as the soul liveth, I will not leave thee." So they went down to Bethel.
N tó ń wá ń bẹ nítòsí rẹ.
What you need is so close to you,
Ṣùgbọ́n akitiyan wa ò tó nǹkan.
but your effort is not enough.
Kò ń tètè pẹ́rẹ̀ wá.
We get tired on time.
Ọkùnrin yìí ń wá nǹkan.
This man was looking for something.
Ohun tó ń wá ó ṣe pàtàkì.
What he need is very important.
Ẹni tó fẹ́ fún un lágbára yìí, ọ̀gá ẹ̀ ní tí wọ́n ti jọ wà láìmọye ọdún.
The person that need to give him this power, they have been together for a very long time.
Ọ̀gá ẹ̀ wá sọ fún un pé ohun tó ń fẹ́ ṣe iyebíye púpọ̀.
And his boss told him that what he need is very, very important.
Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo fẹ́ fún ọ rèé.
But the message I have for you is this.
Mo fẹ́ kó o jókòó níhìn-ín.
I want you to sit here.
Mi ì fẹ́ dá ọ láàmú.
I don't want you to go around my mouth.
Mi ì fẹ́ kó o ṣe wàhálà.
I don't want you to have any problem.
Ó dẹ̀ fẹ́ lágbára.
And you need this power.
Ó fẹ́ gbàgbára Ọlọ́run.
And you want to collect this God's power.
Ó fẹ́ gbàlúyọ.
And you want to have a breakthrough.
Ó fẹ́ tàn láàrin ẹbí.
And you want to shine among your family.
Jókòó níhìn-ín.
Sit down here.
Èmi ń lọ sí Bẹ́tẹ́lì.
I will go to Bethel.
Ó bọ́gà rẹ̀ sọ̀rọ̀.
And he spoke with his boss.
Máa tẹ̀lé ọ tí ń fi gba tí mò ń fẹ́ ni.
I will follow it till I get what I need from him.
N tó ń fẹ́, ẹni tó fẹ́ gbà lọ rẹ̀ lè má fẹ́ fún ọ.
What you need, the person you need to collect from him,
Ṣùgbọ́n tó bá lè sapá díẹ̀, tó lè gbàdúrà díẹ̀ sí, tó lè wojú Ọlọ́run díẹ̀ sí, tó lè para rẹ mọ́ nínú ìwà òtítọ́, ọwọ́ rẹ ó tẹ̀ ń tó wá.
if you can make more effort and you can pray and look for God and you can be so faithful, your hand will get what you need.
Èmi ń bí ọ jókòó níhìn.
I pray this, sit down here.
Ẹni tó lòun wá nǹkan,
The person who is looking for something, the person is looking for something from him.
ẹni tí ń wá nǹkan lọ rẹ̀, ó fún un nímọ̀ràn.
He gave him an advice.
Má jẹ́ ń dọ̀ láàmú.
Don't let me waste your time.
Jókòó níhìn.
Just sit down here.
Ó dẹ̀ nílò kó bá rìnrìn àjò.
And he need to follow him to that journey so that he can get what he needs.
Lọ́wọ́ rẹ̀ ó tó lè bá ń tí ń fẹ́. Ṣùgbọ́n tó fẹ́ gba nǹkan lọ rẹ̀, tọ́jọ́gà rẹ̀, ìyẹn Èlíjà, ó ń sọ fẹ́lísà pé jókòó níhìn.
But the person who wanted to collect something from that is boss, the Elijah, told Elisha that sit down here.
Kí ló fẹ́ jókòó ṣe?
What? Why does he need to sit down?
Àwọn kan jókòó lójú kan, wọn ò fẹ́ lọ síwájú.
Some people are just in one place. They don't need to go forward.
Àwọn kan wà lójú kan, wọ́n ń padà sẹ́yìn.
Some people are in one place and went back.
Àwọn kan wà lójú kan, wọn ò fẹ́ gòkè.
But people are in one place. They don't want to climb up
Torí pé akitiyan wọn ti sú wọn.
because their effort is not enough.
Ó ti rẹ̀ wọ́n nú akitiyan wọn.
So tired in their effort.
Wọ́n ti believe pé Ọlọ́run ò lè ṣe fáwọn.
They believe God cannot do it for them.
Ọlọ́run lè ṣe.
God can do it.
Àkókò rẹ yóò dé.
It's your time will come.
Àánú ó dẹ̀ wọ rí.
And favor will look for it.
Wẹ́sẹ̀ kẹta.
Let's see the verse 3.
Àwọn ọmọ wòlíì.
And the son of the prophet.
Níbo náà ọmọ wòlíì ti wá?
Where are they from?
Ọ̀tá òdodo ni wọ́n.
They are the truth.
Ọ̀tá agbára ni wọ́n.
They are the people truth They are the fellowship, truth fellowship.
Ọ̀tá òtítọ́ ni wọ́n. Àwọn ọmọ wòlíì.
The prophets.
Bàbá wọn wòlíì ni.
Their father are prophets.
Bàbá wọn ò lágbára.
Their father doesn't have any power.
Agbágbára tìǹú bàbá wọn.
Their father doesn't have any.
Wọ́n dẹ̀ ti ń gbọ́ fìrìfìrì pé Èlíjà tó lágbára ó ti ń lọ.
And they've heard about him. And Elijah has this power. As he was going, because he was there, we did not hear about the father.
Torí pé Èlíjà wà ń bẹ̀, a ò gbóhùn bàbá wọn. Bàbá wọn ò lè sọ̀rọ̀ sókè.
Their father cannot speak up.
Àwọn ọmọ náà, wọ́n wà bákan náà.
Even the children, they are the same thing.
Ó dàbí ẹni pé family mi.
It's like two families, and they are the same thing.
Kí gbogbo ó rí bákan náà. Kò sẹ́ni kankan tí ó gbógo lé wa ga.
Nobody can bring out their glory.
Ìwọ gbọ́dọ̀ dìde láàrin wọn lẹ́nu pé mo fẹ́ gbógo lé wa ga.
You need to come up among them. That I want to shine my glory.
Èmi ló kàn láti fi ògo lé bàbá mi hàn.
It is my time to show my father's glory.
Ìwọ ló kàn.
It is your.
Wo ohun tó ń ṣẹlẹ̀ bí.
Let's see what happened.
Ẹnìkan wá agbára.
Somebody has power.
Ọ̀gá rẹ̀ sọ pé kó dúró.
And his boss said into two.
Àwọn ọmọ wòlíì tún jáde.
And the prophet's son come out.
Torí bàbá wọn ò rógolo.
Because he doesn't have a glory.
Láyé Èlíjà.
During his time,
Wọ́n dẹ̀ mọ̀ pé tí agbára bá ti bà lé Èlíṣà,
and when they know the power came upon Elisha, they will never get this glory anymore.
àwọn ò ní rógolo mọ́. O ti rí ìṣòro báyìí.
You can see the problem.
Tó bá ń bọ̀ bí láàárọ̀ yìí, àwọn kan sọ fún wa pé kí ló fẹ́ lọ síbẹ̀.
If you are coming here this morning, some people were telling you, "Where are you going?"
Wọ́n á ní ṣọ́ra fún Sẹ̀lẹ́ o.
We say, "Be careful about Celestial."
Irú Sẹ̀lẹ́ wo ló ń bọ̀?
Which Celestial are you going to?
Ibí yìí, Bíbélì la dúró lé lórí.
Here, we study Bible here.
Kì í ṣe spiritual.
We are not talking about the spiritual.
Òtítọ́ tó tayọ spiritual la mọ̀.
We talk about the truth that is not People don't understand.
Ọkùnrin yàwó èèyàn. Wọ́n á ní kí ló fẹ́ lọ síbẹ̀.
What they say, "What are you going there for?
Wọ́n á ní sọ́ra ẹ o.
You want to go?"
Àwọn ọmọ wòlíì nù.
And the son of the prophet.
Torí bàbá wọn ò rógolo.
Because their father did not get this glory.
Bàbá wọn alátakò Èlíjà ni.
It's the antagonist.
Agbára Èlíjà wù wọ́n.
They love this Elijah's power.
Ó wù bàbá wọn.
The father even loved it.
But bàbá wọn ò lè ṣiṣẹ́ fún Ohun tó ṣẹlẹ̀ ń bí.
But they cannot work for it. See what happened in thought.
Àwọn ọmọ wòlíì tí ń bẹ ní Bẹ́tẹ́lì jáde tó Èlíjà Èlíṣà wá.
And the son of the prophet that were better came from the Elisha.
Èlíjà ló yẹ kán lọ bá.
They're supposed to go to Elijah.
Pé má fún lágbára o.
That they need his power.
Èlíjà wá sọ fún ẹ wípé òun ti sọ pé kó jókòó kó mú bó rìnrìn àjò.
Elisha will now tell them that I've already told him to sit down.
Wọ́n lọ bá Èlíṣà.
They went to meet Elisha.
Èlíṣà.
Elisha.
Tí Èlíjà bá gbé agbára ẹ̀wọ̀ ẹ̀, agbára tó fi pàṣẹ pé kójò ó má rọ̀ fún ọdún 3 àti oṣù 6 tójò ò kán, the same agbára yẹn ló lò.
If Elijah gave them this power, a power that can say no rain to fall for 3 years and 6 months, and rain did not fall. That same power.
Ó ní kójò ó bẹ̀rẹ̀ sí ń rọ̀.
He said the rain should begin to fall and started falling.
Ó tún bẹ̀rẹ̀ sí ń rọ̀. Agbára yẹn wọ ọmọ wòlíì lójú.
And loved that power.
Bàbá wọn ti dàbí akúrẹ̀tẹ̀.
That their father is getting old.
Tó bá rí wàhálà tá a ní lórílẹ̀‐èdè yìí, ó bẹ̀rẹ̀ láti inú ìjọ.
That's the problem we have in this country.
From the church.
Ó bẹ̀rẹ̀ láti ní mọ́sáàsì.
It started from the mosque.
Ó bẹ̀rẹ̀ láti inú ìjọ.
From the church to mosque
Láti mọ́sáàsì. Àti láti bí ọ̀dọ̀ àwọn aláwo.
And from all these herbalists.
Ó mọ tó ṣẹlẹ̀.
This is what happened.
Agbéjọ kalẹ̀ láti kọ́ àwọn èèyàn ni.
This church was established to teach people.
Gbogbo àwọn tí wọ́n ń darí orílẹ̀-èdè náà belong sí ẹ̀sìn kan tàbí ẹ̀sìn mìíràn.
All our rulers and in one court or the other.
Bọ̀ kò sẹ́ni tí ó bọ́n sòótọ́ ọ̀rọ̀.
But nobody to talk to them.
Kò sẹ́ni tí ó fòótọ́ ọ̀rọ̀ àwọn.
Nobody to show them the truth.
Àwọn ọmọ wòlíì.
The son of the prophet.
Alátakò Èlíṣà.
They were antagonizers of Elisha.
Ẹnìkan wà alátakò rẹ ni.
There is somebody who is antagonizing.
Kò ní fẹ́ kí ire ó bọ́ sí ọ lọ́wọ́.
We not want you to get your good thing.
Tó bá rẹ̀ tó fẹ́ ṣe ọ́ lànà.
Whenever I see your getting helper, I will say, "Don't help him."
Á lè yàn burúkú ni ọ́. Ṣùgbọ́n lónìí, agbára tó borí wọn.
But today, the power that the Lord will come upon you.
Ọlọ́run ó gbé wẹ̀ lórúkọ Jésù. Àwọn ọmọ wòlíì jáde wá.
The son of prophet came out, and they told him,
Wọ́n sì wí fún un pé, ìwọ á mọ̀ pé Olúwa yóò mú olúwa rẹ lọ kúrò lórí rẹ lénìí. Òun sì wí pé bẹ́ẹ̀ ni mo mọ̀, ẹ pa ẹnu yín mọ́.
And the son of the prophet that were in Bethel came forth to Elisha and said unto him, "Knowest that the Lord will take away thy master from thy head today?" And he said, "Yea, I know it. Hold your peace."
Tá a bá sọ pé bàbá wọn ló rán wọn ṣẹ́
If you were told that their father sent them, was it to Elisha?
sí Èlíṣà, A lè sọ pé rọ́ ni.
We won't say no.
Tó bá pẹ́ fúnra wọn náà dìde tí wọ́n lọ jíṣẹ́ ara wọn, a lọ sọ pé rọ́ ni.
And if they went by themselves, we cannot say no.
Rántí wòlíì àgbà àti wòlíì kékeré.
Remember the big prophet and the small one.
Àwọn ọmọ wòlíì àgbà ni wọ́n rí iṣẹ́ ìyanu tí wòlíì kékeré ṣe.
The son of the senior professor, what the junior one did for one stubborn king, and he stretched his hand to him, and the hand dries up.
Fún ọba alágídí kan. Ó nawọ́ sí i. Ọwọ́ rẹ̀ gbẹ. Bọ́wọ́ ṣe gbẹ tán, ó tún pàṣẹ pé kọ́wọ́ yìí ó tún padà sáàyè.
And immediately the hand dries up, and he commanded again, and the hand come back to normal, and it came back to normal.
Ó padà. Àwọn ọmọ wòlíì wọ́n lọ bá wòlíì àgbà.
And the son of the prophet, and they went to the senior prophet, the prophet, senior prophet, the senior prophet.
Wòlíì àgbà. Wòlíì àgbà. Ó ní kí ló ṣẹlẹ̀?
He said, "What happened?"
Bàbá wa, oníṣẹ́ ìyanu kan ṣẹlẹ̀ nílùú wa.
Our father, miracle work has happened in our state.
Àrírú ẹ̀ rí.
I've never seen that before.
Bàbá yẹn níbo ní ń gbà lọ?
Baba said, "Where has it happened?
Níbo ń wòlíì kékeré ń gbà lọ?
Where is it following?"
Ǹgbọ́dọ̀dọ̀ wòlíì kékeré.
And when he got to this, and he spoke with him, and he said, "The Lord said,
Ó wá bá a sọ̀rọ̀. Ó ní Olúwa sọ pé kó jẹun, Kó mu.
you eat, you drink, and you enjoy yourself."
kó gbẹ̀bùn. Ibi tí ayé wòlíì kékeré ti bàjẹ́ nù.
That is where he missed it.
Tó bá ṣàkíyèsí kékeré kan lé àwọn pásọ̀ àti wòlíì wọ́n ń bára wọn jà.
If you look at the pastor and prophet always fight each other.
Ó mọ̀ dí.
Do you know why?
Ẹ̀ ń bá ti rógolo, ìdààmú ni ó jẹ́ fẹ́ tí ò rógolo.
Well, somebody who has a glory, it's a problem for somebody who doesn't have anything.
Àwọn tó bá tún rógolo, wọ́n tún máa ń tẹrí ba, á máa ń tẹrí àwọn tó ń rógolo ba.
The one that shines, they bow down the one that has not.
O ti rí wàhálà báyẹn.
You see the problem.
But wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Àwọn ọmọ wòlíì, a rán wọn bí èṣù sí Èlíṣà.
The son of the prophet, we send them like a devil to Elisha.
Wẹ́sẹ̀ kẹrin.
Let's see the verse 4.
Èlíjà sì wí fún un pé, Èlíṣà, èmi ń bẹ̀ ọ́, jókòó níhìn, nítorí Olúwa rán mi sí Jẹ́ríkò.
And Elisha said unto him, Elisha, tarry here, tarry here. For the Lord has sent me to Jericho.
Kí ló wà ní Jẹ́ríkò?
What is in Jericho?
Ogun ló wà ní Jẹ́ríkò.
Battle is there.
Ṣùgbọ́n ibẹ̀ ni ó là kọjá ká tó lè gbà sókè.
But there, that's where we pass through before he can live up.
Òun sì wí pé, bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀.
And he said, "As the Lord liveth, as the soul liveth, I will not leave thee."
Bẹ́ẹ̀ ni wọ́n sì dé Jẹ́ríkò.
And so they came to Jericho.
Wòlíì kékeré, lẹ́yìn tó pàṣẹ ìyanu
The small prophet, after commanded a miracle,
láàfin ọba, tí ìyanu ṣẹlẹ̀, wọ́n fi ẹ̀bùn lọ, kò gbà á.
the palace of the king, and the miracle happens. And he was given a present. He didn't take it.
Ṣùgbọ́n wòlíì àgbà, ó ti wà tipẹ́, ọgbọ́n àrékérekèrè kúnú ẹ̀.
But the senior prophet has been for a long time. And he has a dubious character.
Wòlíì àgbà wá sí lọ́nà.
And he just messed him up.
Ẹranko búburú ló pa jẹ.
He said he was killed by the rough animal.
Ògo lé wọn náà pa yẹn.
They killed the glory of the family.
Ìwọ náà ògo ló jẹ́ lé yín.
You are a glory in your fight.
Àwọn wo náà rán sí ọ tí ń monitor rẹ kiri, tí ò jẹ́ káyọ̀ gbà ọ́, tí ò jẹ́ kó o ṣe rere, tí ò jẹ́ kó o kú òlójú kan?
Who are the people being sent to you that are monitoring your life, that didn't allow you to have a space, that didn't allow you to have a breakthrough, that doesn't allow you to move from one place to another?
Agbára wo ni sọ pé ire ò tí kàn ọ́?
What power that says it's not your time to make it?
Àsìkò rẹ ló dé yìí tíre máa kàn ọ́, táyọ̀ máa kàn ọ́, tó wọn àwọn alátakò.
Your time has come that your goodness will come, your joy will come, favor will come. Let's see the antagonizer is here.
Wọ ẹsẹ̀ karùn-ún.
Let's see the verse 5.
Àwọn ọmọ wòlíì tí ń bẹ ní Jẹ́ríkò tọ̀ Èlíṣà wá.
And the son of the prophet that were at the Jericho came to Elisha.
Ok, kí ni wọ́n ń wá ká?
What are they looking for?
Àwọn ọ̀tá mọ́ rìn kiri ni.
The enemy always go about.
Ẹni tí ò fẹ́ ọ fún rere yóò mọ sọ́ọ̀rìn àjò ẹ̀ kiri ni.
Somebody wasn't want you for good thing, will be watching you, monitoring your life.
Bẹ́tẹ́lì wọ́n dúró mbẹ̀.
They were in Bethel.
Sáwọn tán lọ Bẹ́tẹ́lì tún lọ Jẹ́ríkò?
People who went to Bethel also went to Jericho.
Irọ́.
No.
Àwọn tó ń fẹ́ kí Èlíjà ọ̀já náà.
People that doesn't want Elijah to make it.
Àwọn ni ọmọ wòlíì.
They are the son of the prophet.
Àwọn ọmọ wòlíì.
The son of the prophet.
Bàbá wọn ò rógolo.
Their father does not move up.
Ògo sọnù mọ́ bàbá wọn lára.
And they lost the glory.
Wọn ò wá fẹ́ kí Èlíṣà ò rógolo.
And they And they don't want Elisha to make it and shine.
Àwọn ọmọ wòlíì tuntun wá.
And the God came up and they said unto him, "Thou know that that they are just backbiters.
Wọ́n sì wí fún un pé ìwọ mọ̀ pé olófòfó ni wọ́n. Tó o bá mọ́ sòfófó, o ò lè gbádùn Ọlọ́run.
If you are the one who backbites, you will not enjoy God.
Tó o bá mọ́ sòfófó, o ò lè tèjé èèyàn.
If you backbite to God, you won't become somebody in life.
Tó o bá mọ́ sòfófó, o ò lè débi ọlọ́bọ̀rọ̀.
If you always like to backbite, you cannot get to where you are going on time.
Wọ àwọn olófòfó yìí.
Look at the backbiters.
A mọ̀ gbólúwa rẹ kúrò lọ́dọ̀ rẹ̀.
And the Lord no, will take away will take away from thee.
A gbà kúrò lórí rẹ lẹ́nìí. Òun sì dáhùn wípé bẹ́ẹ̀ ni, èmi mọ̀, ẹ panu yín mọ́.
And he said, "I know, I hold ye your peace."
Kí ni kan tí mo fẹ́ kọ́ kọ́lẹ́kọ̀ọ́ mìíràn?
One thing I want to learn from here, Elisha,
Èlíṣà n tó fẹ́ ṣe yé.
he knew what he wanted to do,
Ó dẹ̀ mọ̀ túmọ̀ àwọn ọ̀tá.
and he knew the meaning of the enemy.
So mọ̀ pé ó ti ń bá wòlíì Èlíjà rìn tipẹ́.
He has been working with Elijah for a very long time.
Ó mọ̀ túmọ̀ ọgbọ́n tọ̀tá máa ń lò.
He knew how the enemy has their way, and they have been deceived.
Àwọn kan wọ́n tàn wọ́n jẹ lẹ́nìí ni. Láyé wọn ò ṣe kúrò lójú kan.
That's why they are staying in one place.
Ọ̀rọ̀ ẹnu wọn náà gbà tí wọ́n fi ń yọ wọ́n lẹ́nu.
What they listen to what they said that they use it to against them.
Wọ́n súnmọ́ ẹbí ọ̀rẹ́.
They are so close to you like your friend, but they are enemy.
Ṣùgbọ́n ta ni wọ́n. Lónìí, Olúwo dòjútì wọn lórúkọ Jésù.
Today, the Lord will delay them in Jesus' name.
Wo ẹsẹ̀ kẹfà.
Let's see the verse 6.
Èlíjà sì wí fún un pé,
And Elisha said unto him,
èmi ń bẹ̀ ọ́.
"Tarry, I pray.
Jókòó ní Jọ́dánì.
I pray thee here for the Lord.
Jókòó níhìn.
Sit down here.
Nítorí Olúwa rán mi lọ sí Jọ́dánì.
For the Lord has sent me to Jordan."
Òun sì wí pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀.
And he said, "As the Lord liveth, as the soul liveth, I will not leave thee."
Àwa méjèèjì, àjọ nàbí ẹ náwó ni.
Two of us, we will be together for life.
Ká ní pé bẹ́ẹ̀ la ṣe ń bọ́ lọ́rùn rìn,
If you live our life like that, the enemy will not follow us anymore.
ọ̀tá ó padà lẹ́yìn wa. Ṣùgbọ́n àwa èèyàn, ó rọrùn láti tètè convince wa.
But we human beings, so easy to be confused.
Àwọn ọ̀dàlẹ̀, tí wọ́n bá dọ́dọ̀ rẹ, torí pé ò mọ ohun tó gbà, ò mọ bí o dúró sí, wọ́n á tètè fi ọ̀rọ̀ dídùn, wọ́n á fi convince ẹ.
The enemy, when they get to you, because you don't know what you are, you don't know where you are. They will just deceive you with a sweet mouth.
Ó ní ẹ pa ẹnu yín mọ́.
He said, "Keep out your mouth.
Ẹ pa ẹnu yín mọ́.
Keep mouth your shut."
Àwa méjì la jọ ń lọ.
The two of us are going.
Wẹ́sẹ̀ keje.
Let's see the verse 7.
50 ọkùnrin nínú àwọn ọmọ wòlíì sì lọ.
And the 50 men of the son of the prophet went and stood few afar.
Wọ́n sì dúró láti wò lókèèrè. Ó ti débi ayọ̀ rẹ̀.
And he has gotten to his glory.
Ó ti débùdó agbára.
He has reached to where the Lord wants to.
Ó ti débi tí ó ti níbùkún.
He has made it where you get his joy, blessing.
Àwọn ọmọ wòlíì yẹn wá lọ dúró.
And they stayed somewhere.
Wọ́n fẹ́ wo ohun tó ṣẹlẹ̀.
Wanted to see what will happen.
Wọ́n fẹ́ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀.
Need to see what will happen.
Wọ́n wá lọ dúró lókèèrè.
And they went afar.
Àwọn méjèèjì sì dúró ní ẹ̀bá odò Jọ́dánì.
And the two of them stood there about the Jordan of Jordan.
Èlíjà sì wí fún, ó sì mú agbádá rẹ̀.
And Elijah took his mantle and wrapped and together and smote the water.
Ó sì lu omi. Ó lù ú. Omi tí ó sì lù náà, ó sì pín wọn sí ìhà yín àti ọ̀hún.
And they were divided hither and thither, so that the two went over on a dry ground.
Bẹ́ẹ̀ làwọn méjèèjì kọjá ní ilẹ̀ gbígbẹ. Ogun rẹ̀ dàbí òkun.
Your battle is like a river.
Ogun rẹ̀ dàbí odò.
It's like a river.
Odò oríṣiríṣi ló wà.
There's so many rivers.
Àwọn odò ńlá wà.
Big sea.
Àwọn odò kéékèèké wà.
There's small sea.
But irú nítorí ó jẹ́ tó pilẹ̀ ogun ẹ̀, tàbí odò tí wọ́n sọdọ̀gùn láyé ẹ̀, yóò gbẹ lórúkọ Jésù.
Whatever it might be that bring out your battle. Or a sea that come to a sea. Will dried up in Jesus' name.
Ó sì ṣe nígbà tí wọ́n kọjá tán, ní Èlíjà sì wí fún Èlíṣà pé, àsìkò ti tó.
And it came to pass. When they were going over, that Elijah said to Elisha, Ask,
O ti rí ìfaradà.
You have seen, you have so many, you have seen so many problems.
O ti rí ìfaramọ́. O ti rí ìfọkànsìn.
You have seen to God.
O ti rí pé nínú ìtẹramọ́ láyọ̀ wà.
If you have seen that you need to work towards it very well.
Àwọn kan táṣìírí wọn máa fẹ́ dé, wọ́n á padà lẹ́yìn Ọlọ́run.
When the glory needs to come, they will go back from God.
Ìgbà yẹn ò ní gbàdúrà mọ́.
That is when they will not pray again.
Wọ́n ti rìnrìn àjò débi àṣeyọrí.
They have gone to journey to where they make it.
Ìwọ náà ti rìnrìn àjò débi àṣeyọrí.
You have walked towards your glory.
Ìgbà wo làṣeyọrí rẹ máa dé?
When is your breakthrough will come?
Béèrè ohun tí ìwọ bá ń fẹ́ o.
Ask whatever you want.
Béèrè ohun tí ìwọ bá ń fẹ́ o.
Ask what I shall do for thee.
Èlíṣà, béèrè ohun tí ìwọ bá ń fẹ́.
Before Elisha, ask whatever you did.
Wo nǹkan tó gbà mí kúrò lọ́wọ́ rẹ.
Before I would go deep from thee, I've seen that.
Èlíṣà sì wí pé, Ohun tí mò ń fẹ́ rèé.
What I need is this.
Tí n bá lágbára, màá níwòsàn.
If I have the power, I will have the victory.
Tí n bá lágbára, màá tayọ.
If I have the power, I will have the victory.
Tí n bá lágbára, màá borí ogun ọ̀tá.
If I have this power, I will conquer the enemy.
Tí n bá lágbára, màá borí agbára òkùnkùn.
If I have this power, I will conquer the enemy of the devil.
Tí n bá lágbára, màá lówó.
If I have this power, I will be rich.
Tí n bá lágbára, màá lálùyọ̀.
If I have this power, I have breakthrough.
Tí n bá lágbára, màá gòkè.
If I have power, I will be lifted.
Màá gòkè.
I will be lifted.
Wo tó béèrè.
See what he asked for.
Ó ní tó béèrè.
See what he asked for.
Ó ń béèrè nǹkan tó ṣe pàtàkì.
He asked for some important things.
Ó sì ń bẹ̀ ẹ́.
And it was
Jẹ́ kí ìlọ́po méjì agbára rẹ kí ó bà lé mi.
And double portion of the spirit be upon me.
Ìkan ní Èlíṣà ń lò, Èlíjà ń lò.
He's using one.
Ìkan agbára kan ní Èlíjà ń lò.
He's using one powerful power.
Ó wá béèrè méjì.
And he asked for double portion.
Ṣé o mọ̀dí?
Do you know why?
Àwọn iṣẹ́ kan wà tí Èlíjà ṣe tì.
But there's someone that cannot be done undone.
Ó dẹ̀ fẹ́ iṣẹ́ yẹn ti fẹ́ bọ́ sọ̀dọ̀ tiẹ̀ báyìí.
And it's about to go to him.
Kò sí bó ṣe fẹ́ ṣe pẹ̀lú agbára kan tí Èlíjà ń lò.
There's no way he can work with one power that Elijah has.
Ó nílò lọ́pọ̀ méjì agbára.
He need double portion of his power.
Tó o bá ti ní lọ́pọ̀ méjì agbára, wàá tayọ ẹgbẹ́ rẹ.
If you have this double portion of his power, you will escape all your mates.
Ayé rẹ ó yàtọ̀.
Your life will be so different from others.
Ògo rẹ ó yàtọ̀.
Your glory will shine.
Àánú ó máa sọ̀rọ̀.
The joy will speak for you.
Omi Mára ti wà tipẹ́.
Mara has been for a long time.
Èlíjà ò rí yanjú.
The Elijah couldn't settle it.
Èlíṣà sì mọ̀ pé lẹ́yìn tí Èlíjà bá ti lọ, wọ́n mọ̀ wá ń kiri.
And Elisha knew but the moment he left, they will be looking for him.
Wọ́n mọ̀ wá ń kiri.
They will be looking for him to see how they can conquer the problem of Mara.
Láti wá wo odò Mara sàn. O ti rí ìdí tó fi nílò agbára lẹ́pọ̀ méjì.
That is why he needed the double portion.
Ntí Èlíjà ò ní Èlíṣà béèrè lọ́wọ́ rẹ̀.
What Elisha did not have is what Elisha is asking from him.
Ìwọ náà lè béèrè nǹkan tó tóbi lẹ́nu.
You can ask something big from God today.
O lè wádìí nǹkan lọ́wọ́ Ọlọ́run.
You can ask something from God as well.
O lè wá nǹkan lọ́dọ̀ rẹ̀.
You can ask something from God.
O lè béèrè nǹkan tó tóbi.
You can ask for something big from God.
Ìlọ́po méjì.
Double portion.
Ìwọ nìkan tán.
Only you.
So lára láti gbé e.
Do you have power to cancel it?
So lẹ́mìí láti gbé e.
Can your spirit carry it?
Ìwọ nìkan tán.
Only you.
N tó ń béèrè mi kò ní.
What you are asking me.
Ìlọ́po méjì agbára.
Double portion of the spirit.
Wẹ́sẹ̀ kẹwàá.
Verse 10.
Wẹ́sẹ̀ kẹwàá. Òun sì wí pé ìwọ béèrè ohun tí ó ṣòro.
Verse 10. And he said, that asks a hard things.
N tá a bá ní àlè fún yàn.
What you don't have, you can't give.
Ṣùgbọ́n Ọlọ́run ní ohun gbogbo.
But God has everything in his country.
Ọlọ́run ní ń bá sọ̀rọ̀.
It's spoken with God.
Èlíjà, agbára rẹ ó ní bí ó mọ.
Elisha, your body, it has a limit.
Tí n bá ní méjì ẹ̀, màá surprise ayé.
If I have double portion of it, I will surprise the whole world.
Màá surprise gbogbo àgbáyé.
I will surprise the whole world.
Ó rí àwọn ààrẹ orílẹ̀-èdè yìí.
You can't say the president of this country.
Wọn ò lágbára kankan.
They don't have power.
Ọgbọ́n náà ń lò.
They are using their brain.
Èrò náà ń lò.
They are using their thinking.
Ipò náà ń lò.
They are using their power.
Owó náà ń lò.
They are using their money.
Ìdí nìyẹn tó fi ń já orílẹ̀-èdè kulẹ̀.
That is why we always been disappointed every time.
Ìwọ wo Èlíṣà.
Look at Elisha.
Èlíjà wa ń sọ fún un.
And Elisha told him, what you are asking, but
Tó ń béèrè sọ̀rọ̀. Ṣùgbọ́n bí ìwọ bá rí mi nígbà tí wọ́n bá ń gbà mí kúrò lọ́dọ̀ rẹ, yóò rí bẹ́ẹ̀ fún ọ.
but nevertheless, if thou see me, when I'm being taken from thee, it shall be so unto thee.
Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kò sí tí mo fẹ́ ṣe o.
But if not, I shall not be so.
Kò ní rí bẹ́ẹ̀ fún ọ o.
It shall not be so.
Ó ti rí báyìí.
You can see that lay behind you.
Lẹ́yìn tí wọ́n ti lọ rìn àjò mẹ́ta.
After I went for three journeys, Bethel, Jericho, where are they?
Bẹ́tẹ́lì, Jẹ́ríkò. Níbo náà wà bí? Jordan.
They are in Jordan.
But wọ́n tó ṣẹlẹ̀ bí.
See what happened here.
Síbẹ̀síbẹ̀ náà, ó nílò kó rí nígbà tó ń gbà lọ.
Still, he need to get this power from him.
Àwọn kan mọ̀ ń sùn.
And some people will be sleeping.
Ó lè gbàgbára Èlíṣà.
You cannot get Elisha's life. You are sleeping.
Irú tá Èlíṣà kò lè gbà.
What Elisha cannot take.
Ṣé o mọ̀ pé yóò ti rẹ̀ ẹ́?
You know you will be tired because they are walking barefooted.
Torí ẹsẹ̀ náà fi rìnrìn àjò yẹn. Ọ̀gá rẹ̀ dẹ̀ ń lọ lọ́jọ́ náà.
And his boss was going on that And if he left, that's the end.
Tọ́gà ẹ̀ bá ti lọ tiẹ̀ bá. Tó o bá ń rò nínú àdúrà rẹ pé bóyá àdúrà ti máa gbà kẹ́yìn rẹ̀ tọ́lọ̀ lómi lójú, wà á múra sádùúrà.
If you are thinking in your prayer, maybe this will be the last one that I've gotten. You have to work hard.
Tó o bá ń rò pé bóyá program ti máa wá láàsì rẹ̀ tílẹ̀ kó sí fún mi.
If you think this is the last program that I will come, that the door will open.
Tó o bá dé, tó o bá wá, ó fèsì ẹ̀.
You face what you came here for.
Wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
N tó ṣòro ló ń béèrè.
Something difficult.
Ṣùgbọ́n ọ̀gá rẹ̀ ti sọ àṣírí fún un.
And his boss has told him, verse 11, and it came to pass, and they still went on.
Wẹ́sẹ̀ 11. Ó sì ṣe bí wọ́n ti ń lọ tí wọ́n sì ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ eré.
And they were just joking. They are just talking.
Èlíṣà, ọmọ mi ní business.
Elisha, The main business.
Èlíṣà, Kí ló gbú ọ láyà tó báyìí náà?
Elisha, What gives you so confidence like this?
Kí ló fẹ́ fagbára yìí gan sí?
What do you want to use it for?
Èlíṣà, tó o lè dá agbára ìgbésà.
Elisha, Can you hold it?
Ìkan tèmi gan ní.
Even the one I had.
Ojú mi rí bí mo ṣe ń gbé o.
It's so difficult for me.
Ìwọ fẹ́ gba méjì.
You want to have the problem.
Wọ́n jọ ń sọ̀rọ̀ lọ.
And they were talking.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ yìí.
As they were talking, and behold, there appeared a chariot and horse of fire, and parted them both.
Sì kíyèsí, kẹ̀kẹ́ iná àti ẹlẹ́sìn iná sí láàrin àwọn méjèèjì. Èlíjà sì bá àjà gòkè.
And Elijah went up by the river into heaven.
Re ọ̀run. Ah, tí ò bá gba nǹkan mẹ́rin.
Ah. If you did not take something, Do you know why that is in the river?
So mọ̀ pé yí odò ló wà. Tí gbogbo wa bá ń sáré nínú àdúrà pé tèmi ó ṣeé ṣe.
If we are running in the prayer, God, let my own be happy.
Tá a sẹ̀ mí ni ẹ̀.
And we mean it.
Tá a ní focus.
And we have a focus.
Á débi à ń lọ.
We get to where we are going.
Ṣùgbọ́n kò sí yẹn mọ́lẹ̀ ní.
But that is not more anymore.
Àwọn èèyàn gbàdúrà yẹ̀yẹ́ wọn á tún gbàgbé.
Some people will play. Some people will play and forget.
Tí wọ́n bá ti gbàdúrà tán kò mí sí.
And once they leave this place, they didn't remember any prayer next week again.
Wọn ò ní rántí àdúrà mọ́. Ó tún dijọ́ mẹ́jọ òní. Èèyàn gba nǹkan rere bẹ́ẹ̀.
You don't take good thing like that.
Ọkùnrin yìí, ó ti dé ìkóríta kò yé mi mọ́.
And this man, he has gotten to a point that doesn't understand anymore.
Tẹ́lẹ̀ bá lọ mọ́ lọ́wọ́.
If Elijah left like that,
So rántí pé òkun, omi òkun yẹn tó gbẹ yẹn ó ti bọ́ sẹ́yìn odò.
you know there's a sea ahead that dried up. It's behind the river.
Bó ni ó sì kọjá?
How will it pass?
Àwọn tó fẹ́ fi ṣe yẹ̀yẹ́ náà ń dúró de ọmọ wòlíì.
Those who want to make judges of the son of prophet are waiting for.
Ìdínú tó fi gbàdúrà fáwọn ọmọ rẹ̀.
That's the reason we need to pray for your children.
Wọ́n fọmọ bú ọ.
And they are using your children to It's not their fault.
Ẹjọ́ wọn kọ́. O ò tí ì gbàdúrà débi àṣeyọrí ni.
You have not prayed to a level that you have the breakthrough.
Wọ́n fi ẹ́ bú bàbá àtìyá rẹ.
They are cursing you because of your father and your mother.
Pẹ̀lú ọmọ burúkú wo leléyìí?
Because you are a bad child.
Ìwọ dẹ̀ mọ̀ pé ìsọmọ burúkú.
And you are not.
Ogun ló dé náà fi sọ bẹ́ẹ̀.
It is the battle that turned you to that.
Ọjọ́ ayọ̀ rẹ ó dé lórúkọ Jésù.
Your joyful day will come today.
Àwọn ẹbí wọn ṣe meeting.
And those people make meeting against you.
Pé kí ló dé?
But why?
Ìyá Rúbẹ́nì.
You need the miracle of better.
Ìyá Rúbẹ́nì.
Reuben's wife.
Ó yẹ fi Rúbẹ́nì sílẹ̀.
Leave Reuben.
Ó jẹ gbèsè míì.
He is a debt.
Wọ́n mú.
They caught him.
Ó jẹ gbèsè míì.
He's in debt here.
Wọ́n mú.
They caught him.
Ó jẹ gbèsè míì.
Debt over there.
Wọ́n mú.
The same thing.
Kíákíá meeting ó wáyé.
The meeting will come up.
Àwọn ẹ̀gbọ́n ọkùnrin àtẹ̀gbọ́n obìnrin.
Both senior and junior will come up.
Wọ́n á lẹ fọmọ ẹ̀ sílẹ̀ jàre.
They said, "Leave this boy.
Ẹ fi sílẹ̀ sóun nìkan lẹ́bí ni.
Leave him. Is he the only one?"
Ìyá mi sọ pé mo rí nǹkan kan nù eléyìí.
The mommy's dad said, "I saw him one thing in him today."
Tẹ́yìn ò rí. Ẹ̀yin tẹ́ ìdúró tọmọ yín.
You two, I don't stand by your children.
Bó lẹ fẹ́ jẹ ọmọ yín?
How do you want to enjoy your children?
Ọmọ tí ó sanjọ́ fún yín.
The children that will take care of you is the one that will trouble you most.
Òun ni ó dà ìláàmú jù. Àti kékeré mo ti ń dà ìyá mi láàmú.
As the daddy has trouble his mother.
Mi ì mọ̀ bó ṣe jẹ́ o.
He didn't know how it happened.
Kò yé mi o.
He doesn't understand.
Mo máa ń sick bí sickler.
Always sick like a sickler.
Mi ò dẹ́ ṣe sickler.
And he's not a sickler.
Mo fi ojú ìyá mi rí.
And he showed his mother pain.
Ọjọ́ tó gbénu ilé tí tí mo wọ ọmọ ọdún 15.
The people who live in the house till the age of 15,
Kò fi gbà kan gbádùn ayé ẹ̀.
She never enjoyed him.
And then gbà tí mo dàgbà tán, wọ́n tún gbógun gbèsè dé.
And when he grew up, and the same thing began.
Gbèsè everywhere.
Everywhere is debt.
Àwọn ẹ̀gbọ́n pè.
And the brother will call.
Ẹ fọmọ ilẹ̀.
"Leave this boy."
Ìyá mi ò tún yọ wá bá mi.
The mother will go.
Pé mi ò ní filẹ̀.
"I will not leave him."
O ò rí nǹkan rere nu ọmọ rẹ.
They did not see good thing in your son.
Búburú tó ń ṣe yẹn ló ń rí.
The bad you see is always what you see.
Òun kọ́ ló ń ṣe búburú.
It's not his fault.
Àwọn ọ̀tá ti yé sí lára ni.
It is the enemy that are working against him.
Wọ́n ti gbìngbìnkúgbìn sí lára.
They have he put some seed in him.
But búburú yẹn ló ń rí.
Those bad things are the things you see.
Wàá wá mọ bínú.
And you be annoyed with You be fighting him or her.
Wàá mọ bàjá. O tún lè mọ gbé sépè.
You just cursing him.
Ìwọ ló ń dójú sínú ilé yìí.
You are the one who caused me.
Ìwọ ló ń bá tí wàá jẹ́ nílé yìí.
You are the one who put us in.
Sọ́fíìsì á ní.
Are you in problem?
Mo rántí ọjọ́ kan.
Daddy remember one day, their mother came to him.
Ìyá mi wá bá mi. Ó ń sunkún, mò ń sunkún.
He was crying and she was crying.
N tí ń pa lẹ́kùn mi ò mọ̀.
They don't know what makes her cry.
N tí ń pa mí lẹ́kùn náà mọ̀.
What he was crying for, he doesn't.
N tí ń pè mí lẹ́kùn rèé.
But this is what makes him cry.
Kí ló dé tí mò ń jọ ìyá rẹ ní báyìí?
Why I always disturb my mother?
Èmi nìkan ni láàrin gbogbo ọmọ tó bí.
Only one among the others.
Èmi nìkan ni.
He's the only one among the.
Orúkọ àìkọrẹ yẹn.
That's I correct name.
Àtọ̀dọ̀ mi gbogbo ayé ti gbọ́.
I heard for the him.
Wọ́n gbọ́ káàkiri Amẹ́ríkà, Canada, Germany.
They heard it from him.
Wọ́n gbọ́ káàkiri ó mọ̀ dí.
Do you know why?
Bójú bá ṣe pọ́n ọ tó, ló ṣe jẹ́ èèyàn tó.
It is how you suffer. That's how you become somebody.
Ojú tó wá ń pọ́n ẹ yẹn yóò jẹ́ kó o mọ bí èèyàn ṣe gbáyé.
The way you suffered will let you know how to live your life.
Àwọn kan ò mọ̀ bọ́ ṣe ń gbáyé.
Some people don't know how to live their life because they did not suffer to a certain level before they make it in life.
Torí pójú ò pọ́n wọn. Débi ó yọ pọ́n wọn dé. Tán fi dìde. Tó bá wá dìde, wọ́n á mọ ṣubú ṣeré ni.
And when they grow and they be falling anyhow, they don't know human being.
Wọn ò ní mọ̀ túmọ̀ èèyàn. Wọn ò ní mọ̀ àtẹ̀yàn kọ́.
They don't know how the human being can talk to you.
Màmá mi ń sunkún. Wọ́n pé tí ọmọ pa àwọn ilẹ̀kùn ni pé kí ló tọmọ ẹ̀ rí báyìí láàrin gbogbo ọmọ?
Their mother was crying. People were asking, why is he crying? Why is this son is like this among others?
Kí ló tọmọ ẹ̀ rí báyìí?
Why is it only this son like this?
Kì í dẹ́ ṣe fẹ́ nù mí.
And it's not his son too.
Mi ì mọ tí ń fà á.
He doesn't know what causes it.
Kò yé mi o.
He doesn't understand.
Ṣùgbọ́n ìgbà tó lúwa dé, ìyá mi gbádùn mi.
But when he gets to a certain stage, and when he enjoyed him, when money comes, Mother enjoyed him so much.
Mo tọ́jú ìyá mi dáadáa. Mo tọ́jú ìyá mi dáadáa.
He took care of his mother very well.
Ìgbà tí ìyá mi kú níbi 3 years ago, ó máa tó ṣẹlẹ̀.
When the mother died, about 3 years ago, You know what happened?
Mo pe gbogbo àwọn ọmọ ìyá mi.
He called all the family members.
Mo ní ẹ fi èmi àti ìyá mi lẹ̀ àtòkú ẹ̀.
He said, Daddy told them, "Leave me and my mother's dead."
Because ọ̀dọ̀ mi bí ló kú sí.
Because he died in daddy's place.
Mo lémi nìkan mo fẹ́ sòkú ìyá mi.
He said, "I will be the one taking care of the funeral.
Mo lémi nìkan ni.
I will take care of the funeral alone."
Àwọn ẹ̀gbọ́n kan wà.
As are some brothers, We've seen them now over 12 years.
Àti ríra kẹ́yìn. Yóò tọdún 12. Yóò lè wọ́ ọmọ tí ó ń jẹ́ wàhálà ò lè mọ wá ká.
You cannot look for a problem child.
Sọ wọn pé ìyá mi ni ó mọ̀ wá mi ká.
It is the mother that will be looking for.
Àwọn ẹ̀gbọ́n mi wà ní ẹ filẹ̀.
The brothers, they said, "Just leave that boy.
Oníwàhálà èèyàn ní.
He's a problem child.
Ẹ filẹ̀.
Troublesome child, leave him."
Ibi òkú ìyá mi láti jọ pàdé.
Death of the mother. They met at the funeral after 2 years or 13 years that they've seen each other.
Lẹ́yìn ọdún 12 sí 13 tá a ti fojú kan ra wa kan A pàdé.
They met.
Bọ̀tí ń gbà fẹ́ pàdé tí mo sọ pé mo fẹ́ sòkú ìyá mi.
When they met, and he said, "I want to the mother's funeral."
Ó máa tó ṣẹlẹ̀.
You know what they said?
Wọ́n ń rò pé onígbèsè.
They thought this person that doesn't have money.
Wọ́n ò mọ̀ pé mo ti dìde.
They don't know things has changed.
Kò yé wọn.
They don't understand.
Ìgbà míì ẹ máa ń sọ.
At times you show yourself.
Ó ló ń pa àwọn kan kú nù yín.
That's what kills some people.
O ò tí ì tó nǹkan kan.
You have not become somebody else.
O ti lọ ń kí àǹtí ẹ.
You have been showing some.
Inú rẹ̀ lè mọ́ dùn sí ọ.
He might not happy with you because you said people should pride
Oníkan tó mọ́tò tẹ̀lé ọ lẹ́yìn. Ìgbọ́n bá débẹ̀ á kàn wò báyà bóyá.
And you say, ah, they will be looking up, monitoring your life.
Àwa máa wálẹ̀ ojoojúmọ́. Ojoojúmọ́ ni wọ́n máa pè ọ́. Ó máa tún ṣẹlẹ̀.
You know why?
Mi ò fẹ́ra mi hàn wọ́n.
I did not show myself to them.
N tó mọ̀ mí.
Those who knew me, and we talked together.
Èmi yẹn jọ mọ̀ ń sọ̀rọ̀ dáadáa. Ìyẹn mọ̀ ń wá mi wá bí.
That one always came to look for me.
Ó wá mọ̀ tó ṣẹlẹ̀.
You know what happened?
Àwa pàdé.
Then they met.
Bá a ṣe débẹ̀.
As they met,
Tó kọ́kọ́ gbọ́ tí wọ́n ń fan kíní àwọn olókun yẹn.
And he had a prophet from He said, and those funeral undertakers.
Ẹ sáà tí wọ́n tó máa ń fan yẹn. Àwọn tó máa bá yẹn gbókun yẹn. Ah, Toró ń gbèsè ló sì ń wò mí.
He thought he's still the same person he knew.
Ó ń gbèsè òkú wo ni ó ṣe?
That person that always in debt.
Òkú wo ni ó ṣe?
Where will he get money to do?
Ẹnu ìyá tí wọ́n ń dán kánà nù.
He just make mouth.
Irọ́ rẹ ti pọ̀ jù.
He lied too much.
Tó o bá ń jẹ gbèsè ọmọ parọ́.
If you are in debt, you be lying.
Ẹ lọ wo àwọn ń gbèsè.
Look at the debt.
Irọ́ ẹ̀tàn láyé wọn.
They always lie.
Kì í sáwọn náà.
It's not their fault.
Ẹni yẹn ló ń fẹ́ pọ́.
And that's why I want to kill you.
Tó o bá fóun lówó òun.
If you don't give him his money, you have something to tell him.
Ọ sáwà kankan wú fún náà. Ó fọlọ́pàá gbé ọ lẹ́ẹ̀kínní.
And he arrested you the same second time, the third time, and took you to soldier again.
Ó gbé ọ lẹ́ẹ̀kejì. Ó gbé ọ lẹ́ẹ̀kẹta. Ó tún mú ọ lọ agbo sọ́jà. Wà á wá nǹkan kan wí.
You have something to tell him because you don't want to die.
Torọ́ ọ̀fẹ́ kẹ́mi rè ọ bọ́. Kì í dẹ́ sẹ́ni ẹni ń ṣe é.
And it's not that person.
Ọ̀tá ti fúnrúgbìn burúkú sínú ayé rẹ̀.
The enemy have put a bad seed in it.
Wọ́n ní ẹ mọ́dà lóhùn.
I said, "Don't mind him."
So nígbà tó gbókùú délé.
And when the mother gets him,
Wọ́n ti jáyà mílẹ̀ ló kòkó náà márùn-ún.
and they dropped them about 5 kilometers, and they started blowing the trumpet.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí fọ́n kínní wọn. Lórí wa ń dún.
Everybody was singing.
Ó máa tó ṣẹlẹ̀.
You know what happened?
Ó wá pàdé wa.
And he came to meet us.
Ó wá join wa.
He now joined them.
Ó wá ń ṣe báyìí.
He was so surprised.
Ó wá ń ṣe báyìí.
She was so surprised.
Ẹ̀gbọ́n mi yẹn ń ṣe báyìí.
She was so surprised.
Ó ṣàwọn gbogbo ẹ̀.
He was looking at.
Ó rí pé mo to mọ́tò sẹ́yìn.
He looked at everything.
Ó wá yà á lẹ́nu.
He was so surprised when he saw the vehicles.
Ta lélẹ̀?
Who is this?
Ta lélẹ̀?
Who is this?
Irú bẹ́ẹ̀.
From there,
Wọ́n ẹ̀kọ́ mi èèyàn lọ o.
you don't take your children to that place.
Àwọn ọmọ tó kéré wọn ẹ̀kọ́ wọn lọ.
All those small, small children doesn't go there.
Àwọn tó ti da nǹkan mọ̀.
Even they, what do they know anything?
Mo dẹ̀ jẹ́ ẹ̀rẹ̀ bó wọ̀ ni.
If you were you, you put your children in one vehicle.
Mọ́tò kan ló kọ́ mẹ́ sí. Tó bá ti rí ọ ní káàbọ̀ àbúrò mi.
Once they see, they say, "Welcome, my junior."
Sọ́mọ rẹ̀ rè.
Are they your children?
Agbẹ́lẹ̀ lórí.
They just put their, they just put their hand.
Agbẹ́lẹ̀ lórí. Agbẹ́lẹ̀ lórí.
That's the hand.
Àwọn nǹkan máa lọ rú ẹ̀.
You don't take your children to such things because you are fighting another battle again.
Because ogun ló tún fẹ́ lọ jà. Pé ìyá rẹ̀ dúró tì ọ́.
But your mother stood by you,
Pé ọwá gbẹ̀yìn ẹ̀.
and you are the one They will not happy.
Inú ọmọ ìyá rẹ̀ ò ní dùn o. Àwọn tínú wọn dùn bẹ́ẹ̀ ò lè pọ̀.
Those who will be happy will not be more.
Kò lè pọ̀.
There won't be many.
Ṣé o mọ ohun tó ṣẹlẹ̀?
You know what happened?
Ọmọ tó ń sọ lẹ́yìn ìtakò mẹ́ta.
You know what they said when we left?
Wọ́n ní ìyá mi.
And they said their mother.
Ṣé o mọ̀ bọ́sẹ̀ mọ́ ń sílẹ̀ Yorùbá?
And you know how they do it in Yoruba.
Wọ́n ló ti jókòó gbà fáwọn.
They said-
Ìgbè mi ń sun cell ta six kí ló tọ̀ náà wàá máa sùn.
When daddy was sleeping in cell at 6 a.m., why can't they come and sleep there?
Àǹtẹ̀ wọn ló ti jókòó àwọn gbà fún mi.
They said he has collected their glory and give it to
Ògo ògo rẹ tí ò wúlò kò ṣeé lò fẹ́ lòmíì.
Your glory that is not useful cannot be used for another.
Even tó wúlò kò ṣeé lò.
Evil cannot be used for anybody.
Ògo wa yàtọ̀ síra.
Our glory is different from each other.
Gbogbo mi fún mi ògo owó.
Take my glory from me. Which glory?
Ògo tó ti kú ti pẹ́.
The one that is dead for a Who is in whose hand?
Ọwọ́ ta ló wà? Wọ́n lè dá nǹkan bògo rẹ ní.
Something can be covered.
Ẹlòmíì ò lè lò ó.
Somebody else cannot use it.
Tèmi yàtọ̀ sí tìyàwó mi.
Yours is different from mine.
Tiẹ̀ yàtọ̀ sí tèmi.
Yours is different from mine.
Kò bára mú.
It's not the same thing.
Bọ́lọ̀ ń ṣe dá ọ.
That's how we are created.
Ó ti dá ògo tó lò mọ́.
Your glory has been created with you.
Wọ́n lè fọwọ́ bò ó.
It can be covered so that you Nobody take it away.
Kó o mọ̀ rí lò. Kò sẹ́ni tó gbà lọ. Níbo náà gbà lọ? Kí lẹ́ni yẹn fẹ́ fi ṣe?
Where do you take it to? What do you want to use for?
Ó mọ táwọn èèyàn máa ń ṣe.
You know what people do?
But wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Mo gbàdúrà.
I pray.
Mo bọ́ lọ́n sọ̀rọ̀.
I pray to God.
Àǹdẹ́gbà mo débẹ̀.
And when he got there,
Èmi tí ìyá mi ṣe wàhálà lórí mi.
the person who the mother suffered over, and you are the one who make it in among them.
Èmi ló yẹ jù láàrin wọn. Àwọn family ìyá mi.
And the family of the mother, and they have cooked This is money.
Wọ́n ti dáwó tán mọ́ ń dá. Owó lélẹ́yìí o. Ẹ gbà o.
Take.
Ó nílò agbára ìtayọ.
You need this power to have a big If you don't have mouth to speak, those who make jest of you, leave them.
Ìgbà tó lẹ́nu ọ̀rọ̀. Àwọn tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, fi wọ́n lẹ̀. Àwọn tó ń pọ̀ lórúkọ tó jẹ́, fi wọ́n lẹ̀.
People who call the different names, leave them.
Ìgbà tágbára yẹn bá dé.
And when the power comes upon, and the power of glue, power of breakthrough, a power to breakthrough, power to make it in life, and the enemy cannot touch.
Agbára ìbùkún. Agbára àṣeyọrí. Agbára àlùyọ. Agbára ìṣerere. Agbára tọ́tọ̀ ò lè fọ́kàn. Ìgbà yẹn, ayé rẹ̀ ni ó máa sọ̀rọ̀ sí wọn.
That time, your life will speak for you.
Ó ní sọ̀rọ̀ mọ́.
You won't speak again.
Ayé rẹ̀ ni ó máa sọ̀rọ̀.
It is life that you speak for you.
Ayé rẹ̀ ni ó máa sọ̀rọ̀.
It is your life that will speak for you.
Aṣegun tó yẹ ká sí tán bẹ́ẹ̀.
You've done everything that they need to do.
Mo wá ní Olúwa.
And that now say, God, I thank God that I leave my mother.
Mo gbẹ̀yìn ìyá mi. Mọ́jọ́ ọ̀tá ilé wọ́ pa mí o.
Don't let the enemy of my family kill me.
O ti rí mo lè sọ báwọn.
You see what happened?
À ó tún change àdúrà.
You will have to change your prayer.
Inú wọn ọ̀tá àwọn àìmọye tí mi ò mọ̀ tí mi ò dùn.
There are a lot of people that I know that are not happy with him.
Àìmọye wọn.
A lot of them.
Mo ní Olúwa.
God, don't let this mother sleep in heaven.
Má jẹ́ ìyá ẹ̀ ò sùn o. Ṣé o mọ̀ pé ẹ ń kú, ó dìgbà tí Jésù bá gbà wá sókè?
It is when we go to heaven, the spirit is when they die.
Spirit ni tó bá ti kú. N ló fà á tí Mósè àti Èlíjà tán fi wá bẹ Jésù wò.
That is the reason why Moses and Elijah and came to visit Jesus.
Bóyá o ti kà bẹ́ẹ̀ nu Matthew.
I don't know whether you've read it in the book of Matthew.
Wọ́n wá bẹ̀ wò.
They came to visit him.
Kí ló tán wá bẹ̀ wò? Wọ́n wá bá a sọ̀rọ̀.
Why do they come to visit? They come to speak with him.
Mo ní ìyá ẹ̀ má sùn o.
This woman don't speak.
Bí mo ṣe délé, ó mọ tí ìyá mi ṣe fún mi.
When I got home, you know what mother did?
Mo bá lálàá rí.
And he dreamt about mother.
Ìgbà mo lálàá, ó ní owó tó máa ń fún mi lóṣooṣù,
When he dreamed, he said the money that used to give me,
máa fún àwọn ẹ̀gbọ́n ẹ̀.
go and be giving it to your brothers, your senior one.
Máa fún wọn.
Give it to your senior one.
Ó ní máa tọ́jú wọn.
Take care of them.
And then mo ti sọ fún mi bẹ́ẹ̀.
The moment he said that, and took the next step immediately.
Mo gbé gbèsè lójú ẹsẹ̀. But kíní kan wà tó mọ̀.
But one thing you don't understand.
Ẹni tí ò lọ́lọ́run kò lè ní nǹkan gidi nú sí ọ.
Somebody who doesn't have God can never have something good about you.
Mo rò pọ́rọ̀ mi yé yín.
Did you understand?
Àwọn ọmọ wòlíì tán dìde yìí.
The son of the prophet
Wọ́n fẹ́ ba ayé Èlíṣà jẹ́ ni.
they want to destroy Elisha.
Wọ́n fẹ́ sọ Èlíṣà di ahoro.
They want to turn Elisha to dead They don't want to turn to somebody who doesn't have power.
Wọ́n fẹ́ sọ di aláìlágbára. Wọ́n jọ ń lọ.
And they were going.
Agbádá yẹn gba amúlẹ́sẹ̀ 13.
And they holding up.
Òun sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀.
He took up all the mantle that fell from him.
Kí ló ṣe?
What did he do with it?
Ó pàdé rẹ̀. Ó fagbádá yẹn ya.
And he took it. He went back and stood by the bank of Jordan.
Ó sì dúró ní bèbè Jọ́dánì. Agbádá yẹn náà ló lò tó fi gòkè odò.
That mantle that climbed the board.
Kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọ wòlíì?
What happened to the son of prophet?
Ojú tì wọ́n.
They were ashamed.
Wọn ò tí ì padà lẹ́yìn rẹ o.
They did not go back from him.
Wọn ì padà o.
They didn't go back.
Ọjọ́ tó gbọ́ ẹ bá ń sọ̀rọ̀, àwọn ọ̀tá ó tún pọ̀ sí i.
The day your glory speak, the enemy will be so much.
Ṣùgbọ́n gbogbo wọn ló rẹ̀ yìí lórúkọ Jésù.
But today you conquer them in Jesus' name.
Gbogbo wọn ló rẹ̀ yìí lórúkọ Jésù.
You will conquer them in Jesus' name.
Wo ń tán ṣe.
See what they did.
Wo ń tán ṣe.
See what they did.
Ìwọ wo ẹsẹ̀ 17.
Let's see what happened in 17.
Wo ẹsẹ̀ 17. Nígbà tí wọ́n sì rọ̀ ọ́ títí ojú fi tì í.
And when they heard.
Nígbà tí wọ́n rọ̀ títí ojú fi tì í, ó sì wí fún wọn pé ìránṣẹ́ ìránṣẹ́. Nítorí náà wọ́n sì rán 50. Àwọn òun lọ́tún rán 50 ọkùnrin yẹn. Wọ́n sì wá ní ọjọ́ 3, ṣùgbọ́n wọn kò rí. Wẹ́sẹ̀ 18. Wọ́n sì tún mú tọ́ wá. Nítorí ní Jẹ́ríkò ni ó máa ń jókòó sí. Wọ́n sì wí fún un pé èmi kò ti wí fún yín pé ẹ máa lọ? Ohun tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Àwọn ọ̀tá ti dìde.
The enemy rose up again.
Ọmọ wòlíì ọ̀padà o.
The son of prophet did not go back.
Sóòrẹ́ ti yọ lẹ́nu.
People who troubled you.
Àwọn kan ó kú.
Some people will die.
Àwọn kan sì máa ṣiṣẹ́.
Some people will continue to work against you.
Tí gbogbo wọn bá kú, ìwọ náà ò ní súnmọ́ lọ́hùn.
If all of them died, you God will not go closer to God.
Mo mọ̀ pé nǹkan lè mí ká.
I know some people are against me.
Mi ì ní dúró.
I will not stop.
But àwa èèyàn lénìí.
But people to know when we are able, you just relax.
Tára bá ti dẹ̀wà díẹ̀ báyìí, á ti relax. Àjọ kan mú àwọn èèyàn lórí mọ́lẹ̀.
And the enemy catch up with us.
Wọ́n á kàn yàn kó ni.
They will just kill us.
Gbogbo ọmọ ètò ẹ̀kan ṣe rere.
Anything that needs to do things that the enemy face them, they will rise up in Jesus' name.
Tọ́ta dojú wọn bolẹ̀. Wọ́n dìde lórúkọ Jésù. Wẹ́sẹ̀ 18.
Let's see the book of 9.
Iṣẹ́ tẹ̀líjà ṣe tì.
What the Elijah did.
Ìdí tó fi nílò ìṣẹ́po méje agbára Ọlọ́run.
That's why you need sevenfold of the power of
Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé
And the men of the city said unto Elisha, and the son of Woli has bowed down.
ọmọ wòlíì ti tẹríba. Gbogbo àwọn tó wà mẹ́ ti tẹríba.
Everyone that are there has bowed down.
Wọ́n ti rí wí Èlíṣà.
They've seen Elisha.
Wọ́n ti gbójú kọ lára Èlíjà.
And they said, I have collected some.
Pé wòlíì lélẹ́yìí.
They said, this one is a prophet.
Ìyanu ti káyé ẹ̀.
A miracle has touched And say, the situation of this city is pleasant.
Sì kíyèsí ìtẹ̀dó ìlú yìí dára. Bí Olúwa ti rí i.
As the Lord said, but the water is not.
Ṣùgbọ́n omi búburú ilẹ̀ sì ṣá. Nàìjíríà dára.
This country is good, but the ground is barren.
Ṣùgbọ́n ilẹ̀ ti sá. Olè àtolè.
Enemy as thief,
Aṣòfin.
The justice,
Adarí orílẹ̀-èdè.
And the president, the rulers,
Gbogbo wọn pátá.
Everyone.
N tán ṣe wọn mọ́.
They don't understand what they are doing.
Tó o bá wá dó tì wọ́n, wọ́n jọ kulẹ̀.
And you sat by them, they will disappoint you.
Ta ló dò tí báyìí?
Who do you want to stood by?
Ẹni tó lè fọ́ lágbára àti dìde.
Somebody that can give you this power to become someone else, to have a breakthrough.
Àti jẹ́yàn. Àti làlùyọ. Wẹ̀sẹ̀ 20.
Let's see the text.
Ó sì wí pé ẹ mú àwo kòtò tuntun kan fún mi wá.
And he said, bring me a cruse
Ẹ fi iyọ̀ sínú rẹ̀.
and put salt there.
Wọ́n sì mú tọ̀ ọ́ wá.
And they brought it to him.
Ó sì jáde lọ sí orísun omi náà.
And went forth into the spring of the water.
Kí ló da orísun omi rẹ rú?
What touched the spring of the water?
Àwọn wo náà ń dàrú?
Who are the people who scattered it?
Adùn fẹ́ wọbẹ̀ lẹ́nu.
We want sweet milk to come in there.
Kókó àdúrà mẹ́ta lágbà.
You will pray three prayer this morning.
Mo fẹ́ kó o gbà á.
I want you to pray this There is no plan this morning.
Kò sáàyè púpọ̀ lẹ́nu. Mo fẹ́ ká ètè lọlé.
I want us to go home in time so that you can enjoy your independence.
Kẹ́ ẹ lọ máa jẹun ọdún. Ṣé wọ́n máa ń sọ oúnjẹ ọdún?
Say they will do independence food.
Oúnjẹ ọdún òmìnira. Wọ́n máa ń ṣe. Ẹ lọ máa ṣe. Ẹ wá sọ pé Nàìjíríà ọ̀dà. Ṣé bí ń sìn lẹ́sọ̀ fẹ́ sọ oúnjẹ ọdún òmìnira yìí? Ó tún ẹ̀ pé kò sí tó mú Nàìjíríà.
Seyi Makinde á sí.
Nàìjíríà kò sí tó mú àwọn èèyàn bẹ̀ ní nǹkan ṣe. Àwọn ni ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened in 20.
Orísun rẹ̀ a fẹ́ tún ṣe.
We want to pray to your prayer.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń sùn kòrò. Ẹ̀ ń ṣe bísínẹ́sì kò yọ.
Everyone that brings the barren. You do a business doesn't work.
Ẹ̀ ń ṣiṣẹ́ ọwọ́ kò yọ.
You are working doesn't show.
Ẹ̀yin ó sí oṣù iṣẹ́ yóò tó ń jẹ mọ́.
Even the salary and doesn't have more.
Ẹ nílò agbára ìlọ́po méjì.
You need this power, like double fold of this power.
Iṣẹ́ tẹ́ fi agbára yẹn ṣe rèé.
And this is what you use the power to.
Gbogbo bí tí ìnira bá ti wà.
Everyone that difficulty is, the joy will come in there.
Adùn ọ̀wọ̀ bẹ̀. Ìyanu ọ̀wọ̀ bẹ̀.
Miracle will come in.
Ògo ọ̀wọ̀ bẹ̀.
Glory will come in.
Tó o bá wo ohun tó ṣẹlẹ̀ bí.
If you see what happened here.
Orísun omi yẹn ló lọ.
And he went to that north and the ground of the barren.
Èlíjà ò rí ṣe.
And Elijah was double fold of the man.
Sọ pé lọ́pọ̀ méje agbára. Ó sì fi iyọ̀ sínú rẹ̀.
And
Wọ́n sì mú tọ̀ wá. Ó jáde lọ sórísun náà.
And he went forth into the spring and cast the salt and said, Thou said the Lord
Ó da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé báyìí ni Olúwa wí. Kì í ṣe Olúwo Èlíjà.
is not the God of Elijah.
Ẹ̀yin kan máa ń forúkọ wòlíì gbàdúrà.
You use prophet name to pray.
Ẹ ní ṣòro.
You have problem.
Ntí òjàdùn àyàn gbà.
That is why your prayer is not being answered.
Orúkọ kan la fi fún ní tó borí gbogbo orúkọ.
There is one name that Jesus.
Kí lorúkọ rẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ máa ń forúkọ àbálọ́wọ̀ rẹ gbàdúrà.
You speak with Baba Lawrence.
Ìṣẹ̀kú ìbò rẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ ayé báyìí.
Now that he died, how do you know how to do it?
Ẹ jẹ́ àwọn bàbá yẹn ó sìn.
Allow those men to rest.
Ọlọ́run Orímọládé o. Orímọládé tó ti rà tí gbogbo ẹ̀ ti rà pa tó ti rà sí. Wọn ò lè rí egun ẹ̀gàn yọmọ́nù lẹ̀. Ọlọ́run Babalọ́lá o. Ìwọ ò lọ́lọ́run tiẹ̀ ni.
You should be able to have your own God.
Ẹni tí ò lọ́lọ́run tiẹ̀ ni máa ń yá Ọlọ́run wòlíì lò.
It is somebody that doesn't have his own God that borrow another man.
Wàá gbọ́ o.
Listen.
Ọlọ́run táwọn wòlíì tẹ́ fi ń gbàdúrà yẹn ń lò.
The Lord they call upon,
Kò tí ì dán lóhùn gan dáadáa.
it has not even used enough for them.
Débi pé tó bá pè é, yóò ṣiṣẹ́ fún ọ.
That even you call, that it will work for you.
Àwọn kan máléèjì orúkọ Ọlọ́run wọn ni.
They are also manage their God's name.
Ìwọ náà fà fẹ́ gbà ń bẹ̀.
You too want to take out of it.
Wọ́n tí Èlíṣà ṣe ń bí.
See what Elijah did here.
Báyìí ni Olúwa wí.
The Lord said,
Èmi ó wo orísun omi wọ̀nyí.
I have this water.
Èmi ó wo Èmi ó àwòtán omi wọ̀nyí. Èmi ó ṣe àwòtán omi wọ̀nyí. Láti òní lọ, kì yóò sí ikú tàbí aṣálẹ̀.
And listen.
Ṣé Ọlọ́run Èlíjà ní pè mẹ́wọ̀n?
Is it the God of Elijah that they called them?
Ẹ dá mi lóhùn.
Answer me.
Ìlọ́po méje agbára ó ti gbà á.
He has collected the seven vote of the power.
Ah, ọmọ yẹn wòlíì tá a máa ń kúnlẹ̀ fún.
Do you know how many prophets we lay down for?
A máa kúnlẹ̀ wọ̀n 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 òsì kiri.
We'll be pleading down for them.
Àwọn tí ò tọ́ tó ń kúnlẹ̀ fún.
Those that are all not up to you.
Ogun ló fà á.
It is the battle that you are facing.
Bó o ṣe wúlò ọ̀dà àgbà tó wá ní kúnlẹ̀ kúnlẹ̀ kúnlẹ̀.
They said, "Go bend down, bend down, bend down."
Àwọn oríṣiríṣi oríṣiríṣi.
All sort of.
Wọ́n á ní sọ ti kíyàwó mi.
Have you greeted my wife?
Wòlíì ní sọ pé sọ ti kíyàwó ẹ o.
The prophet will say, have you greeted If you offend his wife, it will curse you out of that church.
Tó o bá ṣẹ̀yàwó ẹ̀, èpè ní èlé ọjà ní ṣọ́ọ̀ṣì. Àwọn ṣọ́ọ̀ṣì àgàbàgebè.
That's all the stupid church.
Ìyàwó mi, iṣẹ́ ìtọ́jú mi ló wà fún.
My wife is to take care of him.
O ò gbọ́n tí mò ń sọ.
Did you understand me?
Iṣẹ́ ìtọ́jú mi ló wà fún.
To take care of daddy. That's what the mommy is.
Kó wọ aṣọ tí màá wọ̀.
Look at what I will wear.
Kó fún mi lóúnjẹ.
Give me food.
Kó bá ń change bedsheet mi.
Take the bedsheet and take care of the children.
Kó bá ń mójútó ọmọ. Kí n bá aráàyè ṣe tó yẹ kí n ṣe.
So that I'll be able to do what I need to do.
Àwọn kan wá ń fi àwọn ṣe assistant pastor.
But some people If you go to that kind of church, family's church, It's a family church.
Ṣọ́ọ̀ṣì yẹn lọ lọ. Ìjọ ẹbí. Ìjọ ẹbí. And they wrong.
It's very wrong.
Ó wrong.
Very wrong.
Tíyàwó mi bó ṣe wà yẹn.
As mommy is, he can sing.
Ó ń kọrin ṣọ́ọ̀ṣì mi sìn.
He sing in the church.
Ó lẹ́rìí tí ń kọrin yẹn.
She's the one who sang now.
Bó ṣe kọrin yẹn, ó ti parí orin.
As she sang, that's the end of What will she be doing in the front of the altar?
Kí ló fẹ́ wá jókòó sí wájú? Ẹ̀dùn kí ló fẹ́ wá jókòó sí?
What will she be doing here in the altar?
Wọ́n á wá gbàgà àwọn ẹgbẹ́.
And they bring their chair
Lónà ọmọràn kàn.
and they will bring you like bread.
Ẹ mọ Bíbélì ni.
You don't know the Bible.
Ok, ṣé ẹ gbúrò ẹ gbọ́ kọ ìyàwó Èlíṣà rí?
Did you hear about Elisha's wife's name?
Ń bo.
Where?
But lẹ́nìí, wọ́n ti dá gbọ́ ẹ̀rú.
But today, everything has been scattered.
Tẹ́ ẹ bá ṣèyàwó wọn, ẹ ti dáná.
If you offend their wife, you are in soup.
Wọ́n lé jáde kó n sọ́ọ̀sì.
They will send you out of the church.
And then tẹ́ ẹ bá wá wádìí, kí ni ìyàwó olùsọ sí tọmọ ìjọ fi ń bá a jà tàbí ìyàwó wòlíì?
And when you now find out what did Elisha's wife do? That the church member That the prophet,
Because ìwọ tó níbi ò ń lọ, ó mọ sọ́ra fẹ́ tí ò níbi tí ń lọ.
because you that have somewhere that you are going, you be very careful about somebody who doesn't have a place.
Èmi níbi mo ń lọ.
I have somewhere going.
Níbo ni wọ́n ń lọ?
Where are you going?
Mo fẹ́ dọ́run kẹ̀yìn ayé mi.
I want to get to heaven at the end.
Ẹ ń bá ti lérò yẹn pò ń fẹ́ dọ́run.
Anyone that has the thought, somebody who doesn't have a thought of going to heaven, you have to be very careful.
Ẹni tí ò lọ́run lọ, ọ sọ̀ra fún ni. Bí ṣe pọ́ máa bẹ́ẹ̀, bí ṣe pọ́ máa kúnlẹ̀ fún.
You be not that you be begging. You know that you be living down.
Wọ́n á ní lẹ́nìí, ìyàwó mi fẹ́ ṣe birthday.
Today, my wife wants to do the birthday.
Ẹ gbọ́dọ̀ dáwó jọ.
All of you have to gather money.
Ibi nǹkan ti dàrú nìyẹn.
That is where the whole thing started.
Ẹ gbàdúrà láàárọ̀ yìí.
You will pray this morning.
Olúwa gbà mí.
God help me.
Tèmi náà ní sinmi.
Let me be rested.
Wo tí ń jónú ọkàn rẹ.
See what is making noise in your Think about what brought you here.
Wo tó mú ọ wá bí lẹ́nìí. Wo tó ọmọ rẹ ń fi ọ bọ́ ṣe ń dójú tì ọ́.
Why your children are messing up and down.
Ó dìgbọ́n ọmọ yẹn bá ṣàṣeyọrí kó tó sinmi.
It is until when they have a breakthrough that you have to rest.
Bàbá mi ti kú tipẹ́.
His father died some years back.
Even gba bàbá mi wà láyé.
Even when the father was alive, it was the mother who would take care of them
Ìyá yẹn ló ń kó wá kiri. And then gbogbo ọdọọdún ni mo máa ń lọ bí mo sìn yá mi sí.
every year. And they go to where they bury him.
Kò sí tí mo fẹ́ lọ sí mẹ́.
There's nothing to do there.
Ìṣe pé mo fẹ́ gbàdúrà mẹ́.
Not to pray there.
But mo fẹ́ tún rántí ẹ̀.
Just to remember her.
Ó jìyà lórí mi.
And she suffered for him.
Màá máa rántí ẹ̀ lọ́dọọdún.
We'll be remembering her every month.
Tí n bá lọ bẹ̀ bá kàn débẹ̀. Màá kọ́ ọmọ mi lọ.
Anytime she went there and took the children there and the wife.
Ìyàwó mi á jọ lọ. A máa débẹ̀.
And when they get there, and I tell my children that my mother, this is where she is.
Màá wá sọ fún ọmọ mi pé ìyá mi jọ sí. Ibi ló wà o. Ìkan náà kékeré náà ọmọ mi.
And the smallest among them.
Ó ní pè dìde, ó ní pè kó jáde.
And she said they should call him up.
Mo ní ò lè jáde mọ́.
How? I said, she cannot come up again.
Mo ní ò lè jáde mọ́.
She cannot come up.
Ó ti rí báyìí.
Can you see?
Because ìyà tó jẹ yẹn ló jẹ́ máa lọ bẹ̀.
Because she suffered a lot for her.
Mi mọ bí wọ́n ṣe láti mi sí wọn lè mọ bẹ̀.
He doesn't know where his father was buried.
Wọ́n kàn tiẹ̀ ti wú bẹ́ẹ̀, ó ti pẹ́.
It's been long.
Bóyá mi ti kọ́lé bẹ̀.
Maybe they've built on it.
Hallelujah o.
Hallelujah.
Ẹnìkan pè mí.
Somebody called daddy, a king of his town.
Ọba àlù wa. Ó ní kí n wá sílé.
He said they should come home.
Mo ní mò ń bọ̀.
Daddy said, I'm coming.
Mo dẹ̀ ti tó lé lọ lóòótọ́ o.
And I'm so
Kì í ṣe pé mo fẹ́ kó ń bá dán o.
I know that I don't want to leave the house.
Ó ní ilé dádì mi
He said daddy's house to come and rebuild it.
kí n wá kọ̀. Mo ní ta ni ó gbé bẹ́ẹ̀?
And I said, we will live in there.
Mo lè mi nìkan kọ́ dádì mi bí.
I'm not the only son of my father.
Ìyá mi nìkan kọ́ náà fẹ́.
He didn't marry only my mother.
Mo ní mi ò ní ìdí ẹ̀.
I don't need the house.
Ebi ń pọn ọmọ aláìní níwà lọ́mọ kọ́lé ní igbó.
And some people are suffering hungry, and I'll be using money to build in the bush.
Ó mọ ọmọ kó wa.
Don't you Okuomoyi, a village in Modakeke.
Òkú ọmọ ni. Oko kan lára Mọ̀dẹ́kẹ́. Mọ̀dẹ́kẹ́ ìlú wa.
Mọ̀dá Is a village in Modakeke.
Ọ̀tọ̀ oko kan ni. Mo wá bá wọn sọ̀rọ̀.
And I spoke with them.
Mo ní wọ́n ti ń jọba ìlú wa yẹn.
And I said, as they become the king in the house.
Mo wá bá wọn sọ̀rọ̀.
And I spoke with him.
Mo ní ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
You know what happened?
Tẹ́ẹ̀rù bá ti dé,
When the flood come, I go and make a borehole for you.
màá wá gbẹ́ borehole fún yín. And then màá ní kàn lọ gbẹ́ fún wọn.
And I said they go and do it for them.
Tán bá ti gbẹ́, ọjọ́ bá fẹ́ commission, màá yọjú bẹ̀ láàrin 20 minutes, 30 minutes.
Once they do that, the day they want to commission it, Daddy will go there within 20 and 30 minutes.
Mo ti padà sí Ìbàdàn.
Come back to Ibadan.
Ó ti rí báyìí.
See that?
Ṣùgbọ́n kí ni tí n bá lọ ń kọ́lé yẹn ń sìn?
Building a house in that village, what will my gain?
Kí ni mo fẹ́ ṣe? Bóyá bí tá a fẹ́ gbé foundation sí.
Maybe where I want to put it.
Bóyá bẹ̀ náà sí dáàdi mi sí.
Maybe that's where the daddy is. Was buried.
Ẹ ti rí wàhálà bẹ̀.
You see the problem?
Ṣùgbọ́n ọ̀nà yín tó bá là,
But when you have a breakthrough,
àwọn ọ̀tá ó pọ̀ sí o.
You have more enemy.
Èmi ò rán ọ̀tá. Sọ pé mi ò rán ọ̀tá.
I don't send the enemy.
Kí tèmi ó ṣáà ti mọ̀ dáa ni.
Just for me to make it in life.
Kọ́ ọmọ yẹn ó ṣáà ti mọ̀ jánà ni.
So that my children will have a breakthrough.
Kẹ́ ẹ ṣáà ti mọ̀ gòkè ni.
So that I'll be climbing up.
Tọ́tàrí ó ṣe ẹ̀jẹ̀ ọmọ ṣe ń sọ.
Whatever the enemy needs, let him continue.
Iwájú náà mọ̀ bá yín.
They will always meet me ahead.
Iwájú náà mọ̀ bá yín.
In this.
Jésù lọ ọ̀dọ̀ Jòhánù Baptisi.
Jesus went to John the Baptist.
Ó nílò agbára.
He needed power.
Ẹ̀mí kan fẹ́ wọnú ẹ̀.
His spirit need to come into him.
Bóyá dọ̀dọ̀ Baptisi.
As he got to the baptism,
Jòhánù Baptisi ní pé, ah, èmi ò tó bàtà ẹsẹ̀ rẹ tú.
the John the Baptist said, "I cannot lose your shoe."
Bọ̀ Jésù ní nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀.
But Jesus need to collect something from him.
Gbogbo bí ẹ ti fẹ́ gba ẹ̀tọ́ yín.
Any need you need to collect something.
Táyé ní lára.
And the enemy did not allow you.
Táwọn kan ń dènà yín.
And somebody are blocking you.
Ọ̀rọ̀ náà fi ń dèyàn ní yín.
Whoever is blocking you.
Tàbí wọ́n fi ìkóra sí lára ní.
Or maybe they put hatred in you.
Lónìí, ọ̀nà ó ṣí.
Today, the door will open.
Ẹ gbẹ̀tọ́ yín lórúkọ Jésù.
Amen.
Jésù nígbàgbé bàtà tí.
Jesus said, "Forget about the shoelace."
Ọ̀rọ̀ bàtà ni ń bọ́ sọ ni.
We are not talking about the shoelace.
Mo ní mo wá bá ń ti sí lọ́dọ̀ rẹ̀.
He said, "I'm here to baptize."
Ẹ̀rù ń bà Jòhánù.
He was scared.
Ó wá mú Jòhánù.
And he saw John.
Ó wá ń bá Jòhánù sọ̀rọ̀.
And he spoke with John.
Ó wá fi Jésù sínú omi.
And he put Jesus, baptized Jesus.
Kí náà ló ṣẹlẹ̀?
What happened?
Ẹ̀mí yẹn ń fò bí àdàbà.
And the spirit came up like a dove.
Ó ń fò bí àdàbà.
Came like a dove.
Jòhánù ò rírú ẹ̀mí bẹ́ẹ̀ rí.
John the Baptist have never seen such.
Ó balẹ̀ Jésù.
And he claimed upon Jesus.
Gbogbo bí ẹ̀tọ́ rẹ bá wà.
Everywhere your goodness is, everywhere your goodness is, as you leave this place, before you leave this place, the Lord will collect it for you.
Gbogbo bí rẹ̀ bá wà. Bí ẹ ṣe ń pò ń bí. Kẹ́ ẹ tó pò ń bí. Ọlọ́run ó gbà fún yín lórúkọ Jésù. Dìde ká gbàdúrà.
Stand up and let us pray.
Sọ pé Olúwa.
Say God,
Gbogbo ẹni tí ń fi ogun àtẹ̀yìnjà já mi.
those who are fighting me with a back battle,
O gbọ́rọ̀ mi. Àtẹ̀yìnlógún tí mo ń léèyàn.
The battle come from the back before they before they overtake you.
Kan tó bá yàn. Kan tó bọ́ wájú èèyàn. Ọ̀tá ẹ̀yìn náà mọ́ ti ń bẹ̀rẹ̀.
It started from the back.
Wọ́n ì bẹ̀rẹ̀ wájú.
They will not start fighting you from the front.
Ṣùgbọ́n tó bá ti lé ọba.
But once they come up with you and they come up upon That's the problem.
Tán lọ déwájú ẹ. Wàhálà ti dé. Sọ pé gbogbo àwọn tó ń fogun ẹ̀yìn já mi.
Everyone will fight me from the back.
Àwọn tó ń fi ogun ẹ̀yìn já mi.
And those who fight me from the back, those who gather me against me and fight me from the back.
Àwọn tó kóra wọn jọpọ̀ tó ń fogun ẹ̀yìn já mi. Olúwa fi iná agbára rẹ tú wọn ká.
Use your mighty fire to destroy them.
Kí mo pé iná agbára rẹ fi tú wọn tó ń fojú ẹ̀yìn jọmọ mi.
Your mighty power. Destroy them. Destroy them. On my children, on my father, on my home, on my
Ọkọ mọ skul wọn ọ̀jọ̀mọ rẹ oríṣẹ́. Wọ́n ní Nàìjíríà le, Nàìjíríà wo ló le? Kò lè.
Nigeria It's not tough.
Ayé rẹ gbọ́dọ̀ lójútu ni.
Your life has to be settled.
Ó lè fáwọn tó ń gbàdúrà, ó gbàdúrà ni.
You need to pray.
Gbogbo ẹ̀yin tó fogun ẹ̀yìn já mi.
Everyone will fight me from the back.
Ibikíbi tẹ́ rí ẹ wà.
Wherever you are.
Nínú ìdílé bàbá ìdílé yá.
In my family's house or my
Ọ̀ya iná Ọlọ́run.
Hey, mighty hand of Consume them in Jesus' name.
Ọ̀ya lọ tú wọn ká àdúrà.
Destroy
Ẹ jẹ́ gbàdúrà.
Every enemy that fight me from the back.
Àdúrà àkọ́kọ́ là ń gbà yẹn.
Every enemy that fight me from the back.
Ogun ẹ̀yìn. Ẹni tó fogun ẹ̀yìn jọmọ mi.
That fight my children, that fight my wife, that fight me.
Tó ń fún ogun ẹ̀yìn jáyà mi. Iná Olúwa tú wọn ká.
That fight my ministry. Let your fire consume them, O Lord. Let your mighty power consume them.
Iná Olúwa tú wọn ká.
All the enemy that fight me from the back.
Máa pè padà. Iná Olúwa tú wọn ká.
Let your mighty fire consume them.
Gbogbo tó gbogbo ẹ̀yìn jọmọ mi.
Every enemy,
Tó fi jáyà mi. Iná Olúwa o.
every battle that the enemy, every battle, every enemy, let your mighty hand destroy them.
Tó fi jọkọ rẹ. Tó fi já láàánú rẹ. Iná Olúwa tú wọn ká. Ó ti gbàgbára.
Let your consuming fire destroy them.
Agbára ti wọnú rẹ̀. Máa fi iná tú gbogbo ọ̀tá rẹ ká.
Let your mighty consume them. Let your power consume them.
Lórúkọ Jésù. Olúwa wá. Wàá máa sàmì bí ẹni tó wà láàyè. Ó kù kejì, àdúrà mẹ́ta lágbàtà lọlé.
The second one, we have three prayers.
Ìkejì rèé.
The second one,
Agbára tí borí.
the power that conquered.
Jẹ́ n sọ nǹkan kan fún ọ. Láwọn ọdún díẹ̀ sẹ́yìn ó ti pẹ́.
After some years,
Abẹ́ ilé ni mo ti ń dá àwọn èèyàn lóhùn.
we started from this church, this house.
Ẹnìkan wá, ó fine bí egbe.
A man came. He was so beautiful.
Obìnrin ni. Èkó ló ti wá wá.
She was beautiful. Came from Lagos.
Ọlọ́run dá pé.
She was created well.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Mo gbàdúrà fún un.
Daddy prayed for her.
Ọ̀rẹ́ rẹ̀ kan wá wà.
That he has a friend.
Aràrá ni.
It's a dog.
Ó wá introduce aràrá sí mi.
And he introduced him to her.
Mo gbàdúrà fún aràrá.
And he also prayed for that one.
Àwọn méjèèjì wọn kọ.
And they were looking for husband.
Ẹni tó rẹwà yìí, tó dára pé yìí, ẹ lè rí nǹkan kan lára ẹ̀ báyìí.
And the one that was beautiful, that beautiful, You cannot see you cannot see a spot in him.
Ọlọ́run ti dá pé jù. Kọ̀rọ̀kọ.
Her, she doesn't see husband.
Olọ́kọ wa o.
She was the one who came, and the small one has it.
Lára àbá lọ́kọ.
Ara tó mú abá lọ́kọ̀ jẹ. Lọ́kọ́ bá ń gbára àánú mọ́tò. Lọ́yọ̀kọ́ bá ń gbára àánú mọ́tò.
And now putting in the vehicle. And the woman, He said, "Daddy, who do I offended?"
Ó ní daddy, ta mo ṣẹ̀? Mo lé mi ọ̀mẹ́ntọ́ ṣẹ́ o.
And I said, "I don't know who you offended."
Ṣé wọ́n mọ̀ ni? Ẹ mọ̀ máa béèrè pé ta lẹ́sẹ̀ mọ́.
Did you know?
Ẹ torí ó jẹ́. Agbára tí máa ń borí ogun.
A power will conquer the battle.
Agbára tí máa ń múni tayọ.
A power will make you have a breakthrough.
Agbára tí máa ń ṣàwárí ẹ̀tọ́ ẹni fún ni.
A battle will locate your good for you.
Agbàdúrà yẹn tán.
After praying that prayer,
Níjọ́ tí ó bá tiẹ̀ pàdé.
the day we met his own, that was after 6 months.
Bóyá lẹ́yìn oṣù 6. Ọmọ tẹ́ni yẹn ṣe.
You know what the person did?
Wọ́n jọ bára wọn sọ̀rọ̀.
They were talking and they saw on the WhatsApp.
Wọ́n ríra lórí WhatsApp. Ọmọbìnrin ti wà ń bẹ́ẹ̀ ti pé àbúrò Facebook lẹ́yìn pé ẹ ṣáà mọ bẹ́ẹ̀ ṣe máa ń pè.
He has been on the Facebook or nobody saw her.
Kò sẹ́ni tó rí. Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Ara àwọn tó ń darí orílẹ̀-èdè.
Among the people who control this country, is not a chief.
Kì í solóyè. Ṣùgbọ́n àwọn tó ń dì pẹ̀lú epo crude oil.
People who deal with crude oil.
Olówó ńlá ni ọmọ Ìjẹ̀bú.
So rich is from Ijebu.
Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀ka ilé àmì. Ẹ tí ìmọ̀ ni mo fẹ́ sọ ń pa ọmọ ìlú yín. Aláṣẹ̀dàrú bí ọkọ̀ tipa lọ́mọ ìlú àwọn oníjẹ̀bú tí mo sọ yìí. Hallelujah o.
Hallelujah.
Lọ́ba sọ fọ́kọ ẹ̀.
And he told his And she told her husband.
Ọba sọ fún ìyàwó ẹ̀. Ó lóun fẹ́ kó travel.
And she needs to travel.
Wọ́n jọ máa ń lọ ní weekend weekend.
They travel every weekend.
Ọmọ àtìyàwó.
Wife and husband.
Wọ́n á lọ Amẹ́ríkà.
They go to America every.
Wọ́n á lọ Canada.
They go to Canada.
Wọ́n á gbọ́n sí lọ kiri nu.
They travel everywhere.
Ó ní kí ló ń jẹ?
What do you Dealer.
Dinner, dinner. Ń gbòó bá wà bó lẹ̀ sí ní jẹ.
When they have money, why wouldn't it be?
Every weekend.
Everywhere.
Lọ́ba sọ fún ìyàwó pé ọmọ nsọ.
And he said the wife should travel to America.
Lọ́mọ mi bá pè mí.
And this lady called Daddy, and he said, "I've met someone."
Daddy, òun ti pàdé ẹnìkan. Mo ní jẹ́ lórúkọ ẹ̀ náà.
And he said, "Let me see the name."
Mo bá lórúkọ ẹ̀.
And I said the name.
Mo lókè, mo ní òsì wàhálà.
And I said, "No problem."
Ẹ wo bọ́ọ̀lù ń ṣe máa ń ṣe nǹkan.
Just look at how God does things.
Ó ní kíyàwó rẹ̀ ọmọ lọ Amẹ́ríkà.
She said the wife should go to America.
Gbogbo àwọn tó ń wá ń jẹ inú ilé.
Everybody that's in the house, all the security, everybody.
Àtàwọn security. Ó wù dọ́gbọ̀n wọn bó ká máa lọ.
He said all of them should go back to their house.
Ńgbọ̀ bá fẹ́ ṣe nǹkan tí ọ̀dà.
And when you need to do something bad, and somebody will be so close to you,
Àwọn ẹ̀dẹ̀ náà máa ń súnmọ́ ìyàwó èèyàn. Dírẹ́fà tíyàwó ń fún lówó tí ń fún lóúnjẹ.
and the person that he gave money and food, I will tell you,
Yóò ṣòfófó. Yóò ṣòfófó.
Of course.
Ọmọ Ìjẹ̀bú rò pé wọ́n jẹ lọ.
And the Jebu thought he It doesn't work too.
Kò jẹ lọ. Wọ́n wá bí ọmọ mi, ó ní njẹ́ òun ló ní ọwọ́ ó ní kàn wá jọba yìí.
And said, "Which day did you say you should come?"
Mo ní sọ fẹ́ fẹ́ ló fẹ́ fẹ́.
And do you want to marry? He said yes.
Mo lókè.
And I said, "Okay."
Mo ní oṣù wa sọ ti níyàwó.
And he said, "Does he have a wife?"
Ó ní òsàn kan fún un.
He didn't tell me anything.
Ó ní ṣùgbọ́n ọjọ́ táwọn pàdé,
But the day we met,
mọ́tò rẹ̀ ah, ó lọ ra mẹ́sàn-án tó.
his car, he can buy nine of his Because the lady is a bit okay.
Torí ọmọ ẹ̀ náà wá òkè díẹ̀. Mo wá lọ́dà náà.
Daddy now said, "Okay."
Mo ní fèsìtòsí wo lọ́wọ́ ṣe o?
And what is the arrangement?
Ah, ó ní fètòsí tó máa ń ṣe náà ni.
It is the same.
Mo ní sè sábẹ́rẹ́.
Okay. The family planning.
Ó ní ìṣe mo ní lọ yọ lọ yọ kọ lọ́ba.
Remove the family and go missing.
Lọ yọ kọ lọ́ba.
And I said, "Remove the family planning."
Sórí Ọlọ́run bí ṣe máa ń ṣe nǹkan kì í yé èèyàn.
The God. How he does things is mighty.
Ọba pàdé.
Him, she met him.
Ìyàwó rẹ̀ ò bọ́kùnrin fún un.
The man, the wife, and this one I gave birth to a And when she gave birth to a And I told her,
Ilé wa bóbìnrin. Ìgbà tó wá bóbìnrin, mo wá sọ fún un. Ó gbọ́dọ̀ dálé rẹ̀ rú o.
"Don't scatter the house.
Ó dẹ̀ gbọ́dọ̀ lọ ilé ẹ̀ lọ jókòó tì.
And don't go and sit down in this house."
Náà ó ń dodge kíyàwó ọmọ mọ̀.
Dodging the wife so that the wife will not understand.
Gbogbo ìgbà yóò sàǹfọ̀mọ́ dodge.
And You almost.
Ó lérò lọ́sẹ̀ sí. Ìgbà tó lòun lóyún.
When she said she's pregnant,
Ọkọ send bíi ₦3 million.
she sent her ₦3 million
Kọlu ẹ̀ bóyún jẹ́.
to spoil
Ó tún júwe Ìjẹ̀bú fún un bí tó ti lọ bóyún jẹ́.
To abort the pregnancy. When They were in Lagos together.
Èkó náà ti jọ ń sìn yẹn o. Mo ní sọ fẹ́ bàjẹ́.
Why did you want to?
Mo lóòtún lóyún mọ́ láyé ẹ̀.
You will never pregnant.
Ìwọ tó bímọ rí tó ti ń dàgbà. Mo ní kí ló ní mo ṣe bó olówó tó lè tọ́jú ọmọ ẹ. Ọba lọ.
And she went back.
Ọba sọ fún un pé só ti bàjẹ́. Ìyẹn lòun ò bóyún jẹ́, ó ní ìyá òun àti bàbá ń wà láyé. Àwọn ẹ̀gbọ́n òun wojú òun àtàbúrò òun.
They were. I said they are still have family that are waiting.
Òun ò lè bóyún jẹ́.
They cannot terminate pregnancy.
Ṣé o mọ funny thing?
Do you know the funniest thing?
Bó ṣe ọmọ pé tó o bá lọ yọ ẹ̀ṣẹ̀ dá, wàá pè rẹ̀.
Yes.
Àwọn tó máa ń dẹ́ṣẹ̀.
Those who sin,
Mi ò àlùfáà ẹ̀ṣẹ̀ pé kó o ṣe o.
I don't ask you to do.
Ṣé o mọ̀ pé ọwọ́ àwọn wá ni?
He came to look for her daddy.
Bó ṣe wá ń wá yẹn, màá kàn fún mọ̀ràn.
As he came to just give an advice.
Tọ́ ẹ pọ́ mọ̀ ìjọ mi, màá guide ẹ̀.
If he's in my church member, I guide him.
Ṣùgbọ́n at the same time, èèyàn mi lò náà.
At the same time, it's my people.
Mo wá sọ fún un.
And I told him,
Mo ní ó ti yọ ẹ̀ṣẹ̀ dá.
"You have sinned.
Ẹ ká máa wò.
Let's see."
Ó kàn pé ní pé òun àríyàwó ẹ̀.
And I said, "I want to come and see him."
Mo lè lọ sẹ́ni.
He You know, He sent 20 million again.
₦20 million. Ń gbowó sì nìyí.
When that time money is used,
Eré eré ló pè. Mo ní máa fi yẹn tọ́jú oyún ẹ̀.
Take care of the You cannot spend 20 million.
Ìfún ò lè ná tán. Torí àìmọye ọmọ táwọn àbí táwọn àbí sí i tẹ́ pé àní 3,000 lọ tíyàwó àbímọ ọ̀dẹ̀ bímọ. Bọ́sì jọ ń bá a lọ nù o. Ṣó o mọ̀ pé ọlọ́ra lé fún l'Amẹ́ríkà?
He went to buy a house for him in America.
Eventually, ọmọ ẹ̀ wá jọ.
Eventually. This one was resemblance.
Ọ wá bímọ ọmọ ẹ̀ jọ.
The resemblance was too much.
Mo wá sọ fún un.
And I told him,
Ó gbọ́dọ̀ balẹ̀ onílé jẹ́ o.
don't destroy the home.
Ó gbọ́dọ̀ dálé yẹn rú o.
Don't destroy that home.
Níbi ó bá fi ọ́ sí ni ọ wà o.
Just stay where he puts you.
Wàá wù ú bọ̀ wá yá.
After a while.
Ìyáálé wa fura sọ́kọ ẹ̀.
And the wife discovered.
Ẹ̀yin obìnrin máa ń fura gan.
The wife discovered.
Ọkàn ìpè fura tí ẹ máa ń fura láwọn ọjọ́ wọ̀nyí ó lágbára pọ̀. Ní tí ò sí nǹkan kan bẹ̀rẹ̀ máa ń fura sísìn. Torí social media tó ti wà.
Because of the
Nígbà yẹn social media ọ̀pọ̀ ńgbà yẹn. Ó wá bá a sọ̀rọ̀.
And he spoke with her.
Ó wá ní sọ ẹni tó ń fẹ́ fún un.
Tell me who you are marrying.
Ẹni yẹn ẹrú ìyàwó ní ń bá o. Torí ìyá ìyàwó lọ jáde fún un tó fi lówó.
She came out for her.
Àwọn méjèèjì ọ̀dẹ̀ bá tiẹ̀ jẹ́ ni.
And they will destroy their life.
Ẹ bá dẹ̀ ti gòkè tọ́ba ẹ̀ ṣubú ogun burúkú ni o. Hallelujah o.
Hallelujah.
Ó wá ṣàlàyé fún un.
And he explained to her.
Ọmọ ìwà pè mí.
And the man called me.
Mo ní tó bá pè ọ́ gbé kọ́ rẹ̀.
I said, if you call you,
Tí ìyá yẹn bá invite ẹ lọ bá.
If the woman invited you
Ẹni tí mo ń pè ìyá náà ẹgbẹ́jọ ni wọ́n.
and they are mates,
Ìṣèbó ni òtètè lọ́kọ ni òtètè bímọ.
because she doesn't.
Gbogbo ẹ̀yin tẹ́ embargo wà lára yín.
All of you that has embargo in your body.
Tán lé embargo lé lára.
All of you that has embargo in your body.
Embargo yẹn ó bàjẹ́ lórúkọ Jésù.
It shall be destroyed in Jesus' name.
Wọ́n jọ ríra, wọ́n jọ sọ̀rọ̀.
They saw each other and he accepted her.
Ó dẹ̀ tẹ́wọ́ gbà á. Ó tẹ́wọ́ gbà á.
And she accepted her.
Ó tẹ́wọ́ gbà á. Ó ní òun fẹ́ kó máa bọ̀.
And she said she wanted to come.
Ó ní wòlíì mi sọ pé kí n mọ̀ bá ń gbélé kí n mọ̀ bá ká mọ̀ ẹ̀yin lẹ lọ́kọ yín.
And my prophet said I should not live with you. You are your husband of your wife.
Ó wá jẹ́ kí inú ọmọbìnrin yẹn ọ̀nà ìyáálé yẹn dùn.
And she makes her to happy with that sickness.
Tó bá jọ rí wọn sìn.
If you went to the house, they are like, you will like them.
Wàá mọ̀ like wọn. But kíní kan tí mo fẹ́ kó mọ̀ rí.
But something I want you to understand.
Kì í ṣe pé ìfẹ́ Ọlọ́run pípé ni.
It is not a perfect for God.
Ṣùgbọ́n tókun bá ti pọ̀ jù, ibi téèyàn ààrẹ mọ̀ ní ọmọ wa kiri o.
But when there's too much of money, you will have somewhere to hang yourself.
Irú ogun yẹn ò ní já ọ.
That would
Because ó lè jẹ́ pé ó ti fi ọkọ sàlè.
You must use his own bath as a concubine.
Kọ̀kọ́ ọmọ sì mọ́.
And there's no more husband for him.
Ẹlòmíì ìyàwó àlè ló fi ṣe.
He used his man as a concubine and doesn't have a wife anymore.
Kò wá rí mọ́. Ẹni tó wà pẹ̀lú ọkọ ẹ̀ ní ilé.
Someone who is with
Àtẹ̀tọ́kọ ọmọ pé báwo ni sọmọ mi jí dáadáa, èwo ló dáa jù?
Tinule.
Èwo ni gbàjẹ́ sí mi fẹ́? Ẹni tó wà ń ta gbàjẹ́ sí mi fẹ́. Ọ̀sán àmọ̀ bọ́ sí pàdé. Ẹ dìde, ẹ jẹ́ gbàdúrà.
Stand up and let us pray.
Agbára tí ó gba ẹ̀tọ́ mi fún mi lásìkò tó tó. Ní tí mo sọ débẹ̀ nu o. Gbàjẹ́ sinmi ló gbà, ó ti lówó, ó ti nílé, ó ti jẹ́ èèyàn. Ṣùgbọ́n inú rẹ̀ lè mọ́ dùn pé òun lọ ṣe ìyàwó ọkọ kejì. Tó bá yẹ kó rí kádípàánú sọ̀rọ̀ láti kékeré fún un, kò lè rí bẹ́ẹ̀. Ẹni tó ń sẹ́rú ẹ̀ lénìí, sínú ẹ̀ dùn ni? Aṣọ ìyá tó ń fọ́ kiri, sínú ẹ̀ dùn ni? Wọ́n á tún máa fọ ẹsẹ̀ taṣọ sí ọba yìí. Ah, ẹ gbàdúrà kẹ́ bọ́. Inú rẹ̀ ò ní dùn. Wọ́n á máa fa ẹsẹ̀ taṣọ sí ọba yìí, wọ́n á ní ẹ ṣá lọ fọ ọmọ ọ̀dọ̀ tó ń ṣe ta lọ́lọ́run dá lọ́mọ ọ̀dọ̀? Nobody. Ọ̀tá lọ sọ àdọ́mọ ọ̀dọ̀ ẹgbẹ́ wa. Ẹ wàá gbàdúrà fọmọ yín, agbára tí mo lọ ń gba ẹ̀tọ́ ẹni fún ni.
That will collect my benefit for me.
Abúlé rẹ lẹ̀tọ́ rẹ wà. Èkìtì, Ondo, Ìjẹ̀ṣà,
Wherever my benefit is, from wherever it is. Ìjẹ̀ṣà, Ondo, Èkìtì, Ìjẹ̀bú, Ìpẹ̀tùmọdù, Káfílà Lúgbọ̀gán, Ìkirè.
Ìjẹ̀bú, Ìpẹ́tùmọ́dù, Akílà Lùgbọ̀ngàn, Ìkírè, gbogbo bí ẹ̀tọ́ mi wà níletò.
Wherever my benefit is.
Tán di ọkọ rẹ mọ́, ọkọ tó yẹ kó fẹ́.
Where your children are Where you are being tied
Tán di ìyàwó ẹ̀ mọ́ tó yẹ kó fẹ́. Owó ẹ̀tọ́ rẹ, aláàánú rẹ.
Your destiny helper.
Sọ pé agbára tó jagbára lọ.
Power that is more than power.
Ẹ lọ fi wá rí fún mi.
Go and use to locate my
Ẹ lọ fi pe ẹ̀tọ́ mi jáde.
To locate my
Àdúrà. Àdúrà kejì ní ọjọ́ gbà á. Mi ò fẹ́ gbàjẹ́ sí mi fẹ́. Olúwa o, ṣílẹ̀kùn fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Níbo lẹ̀tọ́ rẹ wà? Níbo ni rẹ wà? Níbo lẹ̀tọ́ rẹ wà? Olúwa, gbẹ̀tọ́ mi fún mi.
Ìletò ló wà ní, abúlé wa ló wà ní. Gbogbo ẹ̀tọ́ rẹ̀ mi, ẹ̀tọ́ ayọ̀ mi, Olúwa gbà fún mi. Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Àwọn ọmọ yín wà lójú kan.
Ẹ̀tọ́ ọmọ àti aya.
Ẹ bá lọ sọ̀rọ̀. Olúwa jámọ́ mi gbà lọ́wọ́ ọ̀tá tó gbé hánu. Wọ́n ti sọ ọmọ rẹ dọ̀tá rẹ. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Lórúkọ Jésù Olúwa wá.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wà wá gbàdúrà kẹta.
Pray the third prayer.
Olúwa sọ mí dorí.
Me the head
Wo láàrin ọmọ ìyá mi.
among the living.
Ntọ́ bá wọn yòókù kan máa ṣe.
Make me the head.
Bàbá àmọ́ bínú, wọ́n sá máa tọ́jú wọn.
Among the living. Among the people.
Láàrin ọmọ bàbá mi tí bàbá bá ní ọ̀ méjì.
Among my family. Among my father's children.
Wàá máa gbọ́ o. Ládùúgbò tí mò ń gbé.
Where you live.
Tún máa gbọ́, máa gbọ́. Nínú ìjọ tí mo lọ.
In the church I go to.
Nínú ìlú mi.
In my town.
Ní country mi.
In my country.
Láfíríkà.
In Africa.
Ní gbogbo àgbáyé.
Everywhere in the world.
Sọ mí dorí.
Make me the head.
Hallelujah.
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 Mo fẹ́ kó o gbàdúrà yìí ni.
I want you to pray this prayer.
A fẹ́ ṣèkórè.
We want to do an anniversary.
November 24.
This November 24th,
Ọdún keje tá a fẹ́ ṣe ń bèrè.
the seventh year of our anniversary.
Mo fẹ́ wá sọ nǹkan kan fún ọ.
And I want to tell you something.
Mo wá rántí lọ́dún keje.
I remember the seventh day.
Ntójú mi rí lọ́dún àkọ́ tí mo ṣe.
What happened the first day he did it?
Mo wá ń yílé olówó kiri.
I begin to run over the rich man's house.
Sunday Igboho, mo fẹ́ invite ẹ.
Wanted to invite Sunday Igboho, and he came to his house because they know each other.
Ó dẹ̀ gbà mí lálejò. Torí àtijọ́ mọ́ra mọ́dẹ́kẹ́ tipẹ́tipẹ́ àjọ wa. Ó dẹ̀ gbà mí lálejò.
And he welcomed him
Ifo tó fún mi lówó fifty thousand.
and even gave him 50,000.
Ó ní fáwọn ọmọ ẹ̀yìn mi.
He said I should give all the.
Mo kú òun mẹ́rin.
After left the place, I want Sugar, Sugar who died, politician,
Mo tún lọ bá Ṣúgà. Ṣúgà tó kú yẹn. Honourable.
the honorable.
Mo kú òun bẹ́ẹ̀.
Left the place.
Bàbá kan tán ló ní kíní màálù.
There's one man who has a man.
Ọ wà nídòó ọ̀dà pọ̀ bá àdó ọba Ajímọ̀bí jó ni.
Cow.
Ẹ sáà ti mọ ọba tájúmọ̀bí fi jẹ. Ọba Ajímọ̀bí ọdún wà nídòó. Mo tún lọ ọdún náà.
He went to that place as well.
Hallelujah.
Hallelujah.
Ìgbà tí mo wá dàdúgbò yìí,
When he get to this street,
àwọn kan tó jẹun díẹ̀ díẹ̀ kanú.
some people who a little bit okay.
N bá ń lọ ń há invitation fún wọn.
Also give them an invitation.
Invitation fún wọn.
Giving them invitation.
Ẹ wá yẹ mi sí o. Ẹ wá yẹ mi sí o.
Come on to being invited. Oh.
Kọ̀sẹ̀ tó wá nu wọn o.
None of them came for the program.
Ẹni tí òrógolo ayé máa ń wà.
And they know that's the problem.
Ó jẹ́ dúró dàsìkò rẹ.
You better wait for your time.
Ẹ gbàdúrà.
You need to pray.
Àwọn tí mo invite yẹn gbà yẹn,
Those who were invited that time,
tí mò ń kànlẹ̀kùn lé wọn,
that knocked the door,
pàápàá ládùúgbò yìí,
especially this street,
tí mò ń wá wọn, Wọ́n ń wá mi, wọn ò rí mọ́.
looking for them. They are looking for him. They couldn't find him.
Mo dẹ̀ sì wà láyé.
And he's still alive.
Ọlọ́mọ ń yí ìgbà padà.
God can turn time to a good time.
Mo fẹ́ kẹ́ gbàdúrà.
I want you to pray.
Ìyanu kan lè ṣẹlẹ̀
A miracle can happen
tí ó sọ ẹ́ di
that will turn you
igi àti àjìtanáwò.
and a shining star.
Àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni.
You just started.
Ṣùgbọ́n wá wo ohun tó ṣẹlẹ̀.
See what happened.
Kí ló dé tó fi jẹ́ pọ́dún keje mo tó rántí?
Why did I remember after 7 years?
Báwọn ọmọ ìlú ṣe yọ àdá wá bá mi.
And that was how we do it.
Ìgbà tí ń rówó wọn san.
When I couldn't get their money to pay, the cow people.
Because mo ti ṣe jura mi lọ.
Because I've done my myself.
Lórúkọ pé mo fẹ́ pín ọlọ́lá.
Because I want to be
Ọlọ́lá tí mi ò rí bá mọ nǹkan ṣọ́ọ̀ṣì.
I want to be well recognized.
Ọlọ́lá tí mi ò bá ṣe.
The person that I did not work with before.
Ní ò jẹ́ kí mọ́ táìfì mọ́.
That is the reason why Daddy doesn't You don't know where my ID is.
Ẹ mọ bí àìfì mi wà. Orí rédíò Ayéfẹ́lẹ́.
It's on Ayefele's radio.
Ibẹ̀ ní ti invite yín.
That is where I invited you.
Èmi ọ̀tẹ̀wé ìyàkà.
I don't From then, that was when I learned.
Àtọ́dún yẹn ni mo ti gbọ́n. Ah, so ti yé báyìí. Bọ́ sọ mọ̀ pé torí para ti dẹ̀mí díẹ̀ ni mo ṣe ń rántí ìgbà náà.
You see that? But you know that because I've been relieved, that was why I remembered.
Mo ti sọdún 6 mi ò rántí.
You do 6 years we didn't remember.
Bọ̀tọ̀ ọdún yìí, ọdún kejì.
But the seventh year, Daddy remembered.
Mo rántí. Mo wá sọ pé A fowó gbé wọn lórin wa.
And I said, We are now Those of you who can dance, we call a musician from America to come and dance.
Ẹ̀yin tẹ́ ẹ mọ jójó. A gbé olórin kan wá láti Amẹ́ríkà. A tún gbé ọ̀kan wá láti Nàìjíríà.
Some people from Nigeria.
Èmi ìnáwó fọlórin.
Daddy doesn't spend for the musician.
Ṣùgbọ́n tọdún keje yìí, màá ná.
But this seventh one, we are going to spread it.
Mo fẹ́ sọpẹ́.
Want to praise God.
Mo fẹ́ dúpẹ́.
Want to praise God.
Mo fẹ́ sọpẹ́.
Want to praise God.
Táyé èèyàn bá wà lójú kan,
If your life is in one place,
o ò lè rántí ìyà tó ń jẹ kí ni ó dùn.
you will not remember how you suffered and You have to pray.
Ẹ gbàdúrà. Ọwọ́ tí máa ń gbé ní dìde,
A hand that lifted someone up, that will make the difference
tí ń fi yàtọ̀ láàrin ọmọ ìyá mi,
among my family,
láàrin ọmọ bàbá mi.
among my father's children.
O ò ní kálòmí ọmọ dìde. Tí ẹ ló ń sọ.
You don't have You have to be lifted.
Ìyanu tí máa ń sọ ní dẹni ọ̀tọ̀.
A miracle that turned you to a different person.
Tó mọ lídì.
And they will see you.
Ìwọ ló wà lókè.
You will be on top.
Ìyanu yìí ó yá bàyè mi láàárọ̀ yìí.
A miracle come upon me right now.
Ó yá wọnú mi lọ àdúrà.
Let it come
Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà, bọ́lọ́run sọ̀rọ̀. Ìyanu tójú rí tẹnu máa ń sọ. Ayé ẹ fi gbé mi dìde. Mo fẹ́ yàtọ̀ láàrin ọmọ bàbá, ọmọ ìyá, láàrin ìlú, nínú ìjọ. Olúwa gbé mi lórí sókè.
Olúwa gbé mi lórí sókè, Olúwa gbé mi lórí sókè, Olúwa gbé mi lórí sókè. Láàrin ọmọ bàbá, láàrin ọmọ
Ẹ bọ́lọ́run sọ̀rọ̀. Ẹ bọ́lọ́run sọ̀rọ̀.
Láàrin ibi tí mo ti wá. Olúwa gbé mi
Èmi ni ẹ gbé dìde nu wa.
dìde nínú wa, nínú ọmọ láàrin.
Màá ràn àwọn yòókù lọ́wọ́. Ẹ gbé mi dìde. Ẹ máa sọ̀rọ̀. Ọmọ yín ni kò máa tayọ. Ọmọ yóò overtake àwọn tó overtake ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà. Ẹ lè rógolo, ẹ lè jẹ́ èèyàn. Ilẹ̀kùn lè ṣí fún yìí. Ẹ̀yin abiyamọ, ẹ ké pe Ọlọ́run.
Ká máa rógòlò, ká máa rógòlò, ká máa rógòlò, ká máa rógòlò, ká máa rógòlò ní gbogbo ọ̀nà.